على خلع كل من علي ومعاوية معه.
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amr ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn. Ìwọ náà yọ ọ̀gá rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀. Lọ́nà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó affect rẹ̀ ní wákàtí Siffin. Àìmètè tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀. Lọ́nà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó affect rẹ̀ ní wákàtí Siffin. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. But Amr ibn al-Asi dáhíà, àwọn tó ń pè ní dáhíà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amr ibn al-Asi dáhíà, àwọn tó ń pè ní dáhíà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amr ibn al-Asi dáhíà, àwọn tó ń pè ní dáhíà làwọn eléte, àwọn tí.
نحن بالله عزنا لا بمال ومنصب، كل ما رام ذلنا حسبنا الله وحده. Adọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọ̀rọ̀ kí Ọlọ́run mọ́ṣàbá kẹ́ gbogbo wọn. Naam, Allah subhanahu wa ta'ala sọ fún Nabi wa sallallahu alayhi wa sallam nínú alhadithul qudsi, Ọlọ́run ní inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Ọlọ́run ní èmi Allah subhanahu wa ta'ala, bó ti tóbi tó, fi jalalatihi wa azamatihi, Ọlọ́run ṣe àbòsí léèwọ̀ fẹ́mi ara òun, òun sì ṣe léèwọ̀ láàrin yín náà, ẹ má ṣàbòsí fúnra yín. Èyí tó jẹ́ n kọ́kọ́ fi fídíò yìí bẹ̀rẹ̀, ó ní pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin kan ti ń padà ń jápá mọ́nú dẹ̀dẹ̀wùrẹ̀ tí kì í ṣe èébú lánàá, tí ọ̀gá yín ní school dẹ̀dẹ̀wùrẹ̀ school of thought tó ń pe sàábì ànábì bẹ́ẹ̀. Àmọ́ látara wípé Ọlọ́run kan dẹ́yìn ní alladhina yata'awanuna 'ala al-ithmi wal-'udwan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tẹ́yìn gbé dání, kò dẹ̀ sí ní tó jẹ yín lógún tó tó kẹ́ ẹ máa bẹ̀sìn Ọlọ́run jẹ, tó tó kẹ́ ẹ máa rí àdánwò ìbínú Ọlọ́run, kẹ́ ẹ sì rí ńlẹ̀ báyìí, kẹ́ ẹ sì torí bọ̀. Òun náà ló ti wá gbọ́ yẹn, a dẹ̀ ti kọ́ síbẹ̀. Sórí wọ́n tó bá jẹ́ defender Mr. Dẹ̀dẹ̀wùrẹ̀ yìí, wàá pè sókè, wàá pè wọlé sórí WhatsApp tó bá ti tásìkò tá ìgbà kọ́ wọlé. Èyí tó fi jẹ́ àfa wa sọ fún wa, èyí tí ò fi bú sọ̀hábà, bóyá tí wọ́n bá wá fi àwọn yẹn kí bàbá tiẹ̀ náà pé bàbá ẹ̀ ń dètè, bàbá ẹ̀ tutù, bàbá ẹ̀ jẹ́ Dẹ̀dẹ̀wùrẹ̀ náà. Káti wàá tún fídíò yẹn gbọ́ láti rẹ̀ dáadáa, ká kó wa mú dájọ́ lórí ẹ̀. Àwọn fídíò tá a fẹ́ play pọ̀, àwọn àlàyé tá a dẹ̀ fẹ́ ṣe pọ̀ pẹ̀lú ọkùnrin yìí tí ó mọ̀ wọn rẹ̀ yìí. Bismillah, ń bọ̀ náà, bismillah.
Amr ibn al-Asi ẹ̀ gbọ́ àti Abu Musa al-Ash'ari tó yá sí pé òun ni ó tutù, òun náà sì ń wá kankan, onítàmọ́ sí nǹkankan. Òun pẹ̀lú Amr ibn al-Asi wá pàdé ní kọ̀rọ̀ kí wọ́n tó pàdé gbangba.
على خلع كل من علي ومعاوية معه.
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amr ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn. Ìwọ náà yọ ọ̀gá rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀. Lọ́nà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó affect rẹ̀ ní wákàtí Siffin. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. But Amr ibn al-Asi Dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà.
Yorùbá sọ wípé ìkàkọ́ ní òròjọ́, kàkọ́ ní òdà. Ẹ gbọ́ àwọn tí ọkùnrin yìí fi ń bá sàbí ànábì sọ̀rọ̀. Ẹ̀yin kó wàá mọ̀ sọ pé àgbàlagbà ní ẹ kíní kan kíní kan, ẹni tí ò bá ti pa àwọn sàbí ànábì lé, wallahi ẹni ẹ̀tẹ́ ẹni àbùkù ni. Naam, ǹjẹ́ nìkan àfi àwọn báyìí bá Sheikh Adamu sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, yàtọ̀ sáwọn ọmọ tẹ̀kífìrí o, àṣọ àwọn yẹn o, pé onísúnnà àbóníkéwú tó mọ yìí mímọ̀, ṣó lè firú àwọn yẹn bá Sheikh Adam rahimahullah rahmatan wasi'a, àfàwà gbà bàbá àlùbáríkà tí wọ́n ṣe dẹ̀dẹ̀ wúrẹ̀? So ṣé yẹn lè gbọ́dọ̀, because kò sí ní tó fẹ́ sọ, ẹ̀yin tó ń tọkọ sínú tíra lẹ́ ń sọ wọ́n lè bú àgbà náà tọ́ bá kọ̀kọ́ kúkọ síbẹ̀, wọn ò ní làákàyè tí ó fi àpọ́nlé sọ̀rọ̀ àwọn sàhábà. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú àwọn lópin ìgbà tí yóò bá ti tààrọ́ já kókó ọ̀rọ̀ yẹn jẹ, wallahi yóò mọ yẹpẹrẹ tá yóò fi parẹ́ ni. Èpè sì ń jà. Èyí tí wàzírù yín lásàsí ní ìjà yẹn, àsàsí jà èpè láti sánmọ̀ tá nàbí gbèrú wọn ṣé àtàwọn yòókù ẹ̀. Man sabba ashabi fa alayhi la'natullah. Tí tẹ̀dẹ̀wùrẹ̀ kì í bá ṣe ebú dẹ́ẹ́ mọ́ mú mi sí tẹ̀dẹ̀wùrẹ̀ tó ń pè lọ́nà. Ẹnikẹ́ni àfẹ́ mọ bàbá tó bí, àfẹ́ mọ bí tó ti jáwá tó lókun lọ́rùn, tó o bá ti lè lanu òfò sísá bí ànábì, tó o fi wọ́n wòye kúwe, àbí tó o mọ bó ṣe pọ́n wọn lé, torí pé kí ni o, min wajibina tujaha sahaba, inú àwọn ojúṣe wa, ọ̀ranyàn tiwa sáwọn sàábé, an nuhsina dhanna bihim, àkọ́kọ́ ro dáadáa sí wọn náà. Èèyàn ni wọn, àmọ́ ìgbà tó bá tó dá wọn lóhun ti yọ́nú sí wọn, òun ti kẹ́ wọn, kí ni wàhálẹ̀? Wa naskuta ala ma shajara bainahum. Dàgbé báwọn afáṣe wí náà nìyẹn. Tá a bá ṣe mistake, a wà á dákẹ́ lórí tó bá ṣe láàrin wọn, gẹ́gẹ́ bí ò ṣe rọrùn fún wọn láti dá tó ṣe láàrin ìyá àti bàbá ẹ̀ kó dálẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ ò ṣe gbà pé níjọba yìí ẹ bàbá òun wá lu ìyá òun, wá jáyà òun sí o, ṣé dáadé ẹ tó ò lè dálẹ̀ bẹ́ẹ̀. Àwọn sàhábà radiyallahu anhum wa radu anhum, bó o bá ráyà míì mọ́jú yẹn lọ, bẹ́ẹ̀ yẹn bá ṣe olórí burúkú ẹ̀dá, kò gbọ́dọ̀ jẹ́ kó máa fẹnu àtẹ́kàn wọn náà. Ẹ̀ mùdírò búṣà bá nọ́mbà tí wàá pèsè ti wà ń bẹ̀, wàá wá sọ fún mi bóyá oríkì ìdílé bàbá tiẹ̀ ní dẹ̀dẹ̀ rẹ̀, bóyá oríkì bàbá tiẹ̀ òun lélẹ́ tekete. Tí Yorùbá bá sọ pé èèyàn tutù, gbogbo àwọn gbólóhùn tó ń fi àṣà àti àìmọ̀ kan àti ìfẹ́ dojú ẹ̀sìn bolẹ̀ tú yìí, ṣé kò rọ́rọ̀ mi tó lè fi sí i? Àwọn dàgbà kò ní làákàyè ni. Ah, ok, o fẹ́ sọ wípé sàábé yìí o, èèyàn jẹ́ẹ́jẹ́, ah, bàbá jẹ́ẹ́jẹ́ o. Ah, bàbá wa, ẹ sì mọ̀ pé bàbá wa yìí, wọ́n jẹ́ bàbá jẹ́ẹ́jẹ́, gẹ́gẹ́ bó ṣe lè pọ́n bàbá tiẹ̀ náà lè. Nílẹ̀ Yorùbá yìí la máa ń sọ yìí, kò sí àfa àgbà kan tó tẹ́sẹ̀ tó bá tẹ̀sẹ̀ sàábé kankan, o lè jáde kó jù, kò sì jọ wá lójú nígbà tẹ́yìn tẹ̀ tí ń fa àwọn àfa yín wá àwọn ànábì Ọlọ́run nínú Ìsìlámù yìí. Ẹ kú lẹ́kù lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam, Abubakar ló kù. Wa hum khayru khalqillahi ba'da anbiya'ihi shi'tum am abaytum wa mutu bi ghayzikum. Ẹ̀yin wá fẹ́ sọ̀rọ̀ yín daṣẹ́ mọ́lù, bẹ́ẹ̀ ṣe ń gbáyà Kùránì lójú, lẹ́mọ̀ gbádìí sí lójú, kò bú sàábé kí leléyìí. So n ta fi ń pè ní dẹ̀dẹ̀wùrẹ̀ nìyẹn. Tó bá wá ń ká ẹ lára, tinú bí ẹ, o lè pè wọlé nísìnyí, kákàndí ẹjọ́ gbé yẹ̀wò. Àwa òun ṣe pé àmọ́ ànímọ̀ èyí tẹ́ mọ̀ ṣépè, tẹ́ mọ̀ bàyàn lórúkọ jẹ́, tẹ́ mọ̀ ṣe jákujàku bí ọmọ amúgbó yẹn, àwọn ò ní bá yín ṣe. Ìmọ̀ tẹ́ ẹ láàfáà yín mọ̀ yìí ni ẹ gbé jáde. Sawaki rant tuntun gbọ́lẹ̀ kan sí oríkì tiẹ̀ tó ń pè ní dẹ̀dẹ̀wùrẹ̀, kí wọ́n náà gbọ́. Tàbá wá jẹ̀bi kó dáa.
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amru ibn al-Asi, òun ó yọ Muawiya o, tóun wá aṣojú ọ̀gá àwọn. Ìwọ náà yọ ọ̀gá rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀.
Imagine.
Tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀.
Sàbí ànábì.
Lòun náà bá kó sí ní.
Ọwọ́.
Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó affect rẹ̀ ní wákàtí sọfẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. But Amru ibn al-Asi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde.
Mi ò mọ́rú kéwú tẹ́ ké o. Ṣebí lágbára tí gbogbo wájọ kọ́ yìí ni tó sì jẹ́ wa. Nígbà tó débi dáhìyà yẹn, tí wọ́n bá lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ ṣaṣa, tẹ́ ẹ sì ṣe pé o láyà sí ìbínú Ọlọ́run, o ò ní pe ibẹ̀ yẹn ní eléte, wàá pè lọ́jọ̀gbọ́n. Ṣebí mọ̀kọ́ mọ̀ tí gbogbo wájọ ké náà ni. Ah, lábúdà an yahulahu, lábúdà an yahulahu kíní kan dahiyatun aw abulahun aw musirun aw musirun aw musirun aw man lahu mulikun ka mulkin tubai. Ní tí mo fẹ́ lò nìkan pé kí ni o, dahiyatun aw abulahun. Dáhìyà tá a bá tápá bá fẹ́ lò ní madihu fẹ́nìkan, á lẹ́nu tó smart.
Ẹni tí kì í ronú lẹ́ẹ̀mejì yóò máa sọ̀rọ̀ pẹ̀lú pé kí ni ọ̀rọ̀ yẹn ó dẹ̀ máa bọ́ sí. Ẹni tó wà active ní tẹ́lẹ̀ pé nìyẹn. Dahiyatun aw ablahun. Ablahu ni al-ahmaku aw al-gabi, ọ̀dẹ̀ amukumẹ́kọ. Ìdàkejì tiẹ̀ lẹ́ni tó jáfáfá. Dáhìyà ṣe wá délé tèkété. Ajá pé náà nínú àwọn alfaz, àwọn mutarodifat, ó ní pé kí ni ọ̀rọ̀ míì lè jẹ́ ẹ̀yìn tá a bá fẹ́ yin ẹni yẹn. Ọ̀rọ̀ tó jẹ́ ẹ̀yìn náà lè jẹ́ èébú téèyàn bá wá lẹ́kọ̀ọ́. Wọ́n ní kò ní burú títí kọ́mọ orí ìyá rẹ̀ tó jókòó tó fẹ̀dílẹ̀, kó wá ní ìyá àwọn ẹwẹ́ ṣe fẹ̀dílẹ̀ o. Yóò ní ìyá àwọn ẹ jókòó dáadáa, yóò ní ìyá àwọn ẹ jókòó dáadáa tí wọ́n bá lẹ́kọ̀ọ́. Ẹ̀yin aládánwò gbogbo yìí, ẹ wá fẹ́ yìn pósí orí burúkú yẹn láwọn èèyàn lórí kán wá gbà bẹ́ẹ̀ ànígbà illa an yataraja'a. Ó dìgbà tó bá ṣe rí. À ń béèrè pé ta lọ ta principal, gbogbo àná òjò mọ̀lẹ́ ni, torí pé ẹ̀yin kan wà, àdánwò tó bá yín ni pé ẹnì yìí sọ burúkú o, ó sọ ọ̀rọ̀ òfo, ó sọ ọ̀rọ̀ bínú Ọlọ́run o, ó tú Kùránì tukutu o, ó gbá ìmọ̀ lójú o, ó fòdó hàn o, ẹ ṣàmọ̀ tẹ̀lé lọ́nà ni nígbà tí ìpẹ́ jẹ́ ewúrẹ́. Ayna uqulukum? Ẹ gbádùn ni, ẹ tún wá di àṣà ẹja aládánwò ẹ̀sìn. Ṣé ẹ rí ká pé nǹkan míì lẹ bá ń ṣe, àwọn oníbàá yín dá sí tó rà ráyè. Àmọ́ torí pé ẹ̀sìn Ọlọ́run lẹ ń lẹ láyà sí, ìbínú Ọlọ́run lẹ fẹ́ mọ̀ tàn kálẹ̀, ìyẹn làwa náà fi dúró tì yín lọ́rùn pàníjẹ́ kẹ lọ. So kò wá kọ̀rọ̀ yẹn jẹ náà látijọ́ yìí. So ẹ dẹ̀ expect pé definitely ẹ Mudiru Òbúsàbẹ tí o tó bá dá ẹ lójú, Mudiru Òbúsàbẹ, +2348050254182, WhatsApp only, call on. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́, mo tiẹ̀ fẹ́ kájọ èyí tẹ́ ẹ máa ṣe short video, tẹ́ ẹ máa ṣe jákujàku yẹn, ẹ máa bọ́ sójú gbangba kẹ́ ẹ máa fẹ̀sìn yín hàn. Sàbí ànábì ní dẹ̀dẹ̀ wúrẹ́ lẹ́nu tiẹ̀. Ẹ ìwọ náà máa gba rọmọtì ní ibidáyìí ha, rọmọtì ní ibidáyìí ha wọn sálàt. Ẹ ti sọ pé kì í ṣe èbú náà. Ṣé àwọn kan, àwọn àfọ olórin ní wàmán yaqtarib yahsabu aduwan sadiqahu wàmán la yukarrim nafsahu la yukarrami. Ẹni tí ìbá sábà sí ń lé àbí ká sọ pópònú ọ̀rẹ́ yóò mú ọ̀rẹ́ lọ́ta, yóò wá sọ ọ̀tá dọ̀rẹ́. Ní tẹ́ ẹ mọ́ fẹ́ nìyẹn, káwọn èèyàn máa yìn yín lórí ìbàjẹ́, ká máa yìn yín lórí aburú, ká máa yìn yín lórí odò. Irú ẹ̀ lọkùnrin ń ṣe. À ń béèrè pé ta lọ́ta mudir. Yorùbá sọ pé bọ́mọ ìyá méjì bá wọlé tán bá jọ rẹ́rìn jáde, wọn bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Àmọ́ tán bá jọ wọlé tán jọ kóró ojú síra wọn, ẹ mọ̀ yìí pé kí ni o, òótọ́ ọ̀rọ̀ ti jáde nìyẹn. Ẹ já wo fídíò eléyìí kẹ́ ẹ mọ̀ àwọn pípù yìí, wọn ní ìtumọ̀ ẹyọ kan báyìí wọn ní nínú ayé yìí ju pé kọ́kọ́ máa balẹ̀ jẹ́, kọ́kọ́ máa fòdú hàn kiri lọ. Ilẹ̀ ti mọ́ bá yín, ẹ mú nǹkan míì ṣe, ìṣe dandan kẹ́ pé ráyín làfà. Bísímìlá, ẹ máa gbọ́ fídíò yẹn.
Lọ́jọ́ láwọn ní mẹ́ta ti sọ ọ̀rọ̀ láyé. Láti bá a ṣe wá kéré ìjọ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ bọ̀ láyé. Ẹ sọ ọjọ́ kan fún mi tí mo kúrú sọ pé mo kó ọ̀rọ̀ yìí jẹ. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, kò wá padà níbẹ̀ mọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àfa àti gbẹ̀yẹ́lẹ̀.
Ẹ jẹ́ n pọ̀ sí ẹ, bóyá ká túnbẹ̀ yẹn gbọ́ o. Nígbà tí bàbá àwọn ti ń sọ̀rọ̀ bọ̀ láyé kò ló min alamati shaqawa in lam ta'lam wa in lam ta'rif ayyuha dẹdẹwuriyuna as-safala. Ayẹ nílà ká ìrara ni àpẹẹrẹ orí ibú ni ká máa sọ fún yẹn pé yẹn ní gbéraga, mi ní gbà, mi ní kó jẹ, ní tó báyé ṣètọ́nù jẹ́ nìyẹn. Akhta ash-shaytan aw Iblis wa akhta Adama. So bí anabi wa Adama ṣe àṣemọ́ṣe tọ́lọ́run ní ká má ṣe, wọ́n débẹ̀, wọ́n wá débẹ̀, bẹ́ẹ̀ náà ni ṣètọ́nù náà láyà. Kí ló ṣe nẹ́tíwọ̀kì mi? Bẹ́ẹ̀ náà ni ṣètọ́nù láyà tóun náà ṣàṣemọ́ṣe. Àmọ́ ńgbà tí Ádámọ̀ ṣe kí ni o, Ádámọ̀ tètè ya juwọ́ lẹ̀ pé rabbana zalamna anfusana arruju'u ila al-haqqi fadila. Lẹ́yìn aláburú gbogbo yìí kò tún kankan lára fa. Man qala la adri faqad afta. Lọ́dọ̀ àwọn oní usulul fiqh, a ní tàn pé ní jahalu, wọn pín sí méjì: jahalun basitun wa jahalun murakkabun. Jahalu basit, ó nígbà ẹjọ́ ọdún wo lànà bí ṣe ìjìrà lọ Mọ́kà? Ẹ̀sìn máa wo yìí mọ́ o. Àwọn èèyàn ò ní bú ẹ torí pé ó mọ wọn rẹ. Àmọ́ jahalu murakkab nígbà wọn ó dàbí pé ọdún kejì ẹ mo mọ̀ dáadáa, mo mọ̀ jíndò jíndò. You are stupid. Kí ló tàdánwò bá yín? Ṣé fàáyí lélẹ́yìí? Ẹ ń fi ìdọ̀tí àti ìgbẹ́rẹ́ ọ̀gá yín lára ni. Ẹ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò nítumọ̀, ó ní gbéraga, kì í ṣàfẹ́sìn tó láwọn afọ olóríire wọ́n máa padà níbi ìtọ́ bá sọ. Al-aqilu idha akhtaha ta'assafa, hadha qawlu ba'd al-hukama, pé tó ní làákàyè, tí làákàyè rẹ̀ ń ṣiṣẹ́, tó sì jó lórí rẹ̀ dá, tó bá ṣàṣìṣe, yata'assaf. Ah, ẹ má bínú o, ah, ó sì dùn mí o, ah, ṣé àwọn èèyàn tí kú ń bẹ̀ ká ṣàtúnṣe? Kò sí, kò sórí ibú ń bẹ̀ tó àpá fún olóríire bá ní ẹ o. Wallahi àmọ́ ẹ dákun, tá a sọ lánàá o, hadith tá a kó tìyẹn o, kò rí bẹ́ẹ̀ o, báyìí ni o, kò bú yẹ kù báwọn àfọ olóríire ti ṣe nìyẹn. Àmọ́ torí pé ìwọ ò ní tó fẹ́ ọ́fà, ó kàn fẹ́ máa fagídí irun mọ́ lọ.
Òun fagídí irun mọ́ lọ. Màní nkiri ń ṣe iná alánàásì qawlahum wala yunkiruna ma anta ya rajul hawwin alayk. Amal jahil, ayẹ̀rí òpònú amukumẹ́kọ, ìdá àkótọ́ à tóun bá ṣàṣìṣe yàtà fálísàfà tí ó máa wá wá philosophy ẹ̀ tá a bá wo ná àdíìsì yẹn kò jí ń lo dáadáa, kò ní lẹ ò gbádùn. Ẹ gbọ́dọ̀ yẹn lẹ́ẹ̀kan sí kẹ́lẹ́ bá mọ̀ pé aládùnwò làwọn pípù yìí. Sórí wọ ẹ̀wọ̀n lẹ́yìn tí ń ti ní ògọ̀ ẹ̀ tán ti ní ògbọ́n wọn mọ̀ níbẹ̀ dé sáré. Iftabarra alladhina tubi'u mina alladhina taba'u wara'u al'adhaba wa taqatta'at bihimul asbab. Àti dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín àtẹ̀yìn náà, ẹranko tẹ̀ ń tẹ̀lé wọnú gbẹ́ lọ, gbogbo yín kò ní sàṣepọ̀ kankan mọ́. Ẹ jọ gbéra yín ṣépè ńjọ́ náà. Ẹ bẹ̀ lọ́hùn kó fi ìyà dọ́bù jẹ́ lẹ́yìn aláburú gbogbo yìí. Islam kì í ṣe ẹ̀sìn yín, kì í ṣẹ̀sìn ilé kéwú yín. Kẹ́ ṣe pẹ̀lẹ́. Táwọn yẹn bá ti wá sọ̀rọ̀, ẹ mọ̀ wá fà wọn láṣọ ya, ẹ mọ̀ wá ṣe bí ọmọ bí a'udhu billah. So sẹ́yìn ẹ̀yin yìí gangan lọ̀tá ọkùnrin yìí, ẹ̀yin lẹ̀ jẹ́ ó máa burú tí ń ṣe. Ẹ tẹ́ bá wá lè yìn lórí ìbàjẹ́, ẹ̀yin ṣe fọkàn kàn pé ah, ìrégbè làáfà yìí. Ẹ tún mọ̀ wá ẹ àfa gbogbo lórí kíni mo ta iláyàwó ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó bá wà ń bẹ̀. Àwa kì í ṣe lọ́kábọ̀, àwa kì í dẹ̀ ṣe pé mọ̀jà gbọ́. Ṣé gbogbo ẹ̀yin ẹ mọ̀ dìfẹ́ mi, ẹ mọ̀ parọ́, àwọn yẹn ti mọ̀ pé ẹ̀ nítumọ̀ níta ẹ̀ nínà nìyẹn. Tó bá ti mọ̀ pé òun gbọ́ mi sìnsìn, tó dẹ̀ da ẹ lójú pé àfa lọkùnrin yìí, àbí gbogbo tí ń tú yìí, tí ń sọ yìí, ó rẹ́sẹ̀ walẹ̀ nínú ẹ̀sìn, join me on WhatsApp now. Wọ́n pè wọlé síbẹ̀. My WhatsApp is active, 50 25 41 82, WhatsApp only. So káàtì káwọn èèyàn ti ẹ̀ mẹ́ntì ń parọ́ náà, àwọn méjèèjì ẹ̀ wá ń play mind game fáwọn èèyàn, àwọn tá mùdírù, àwọn sálàfi kí náà bínú mùdírù sí i. Ẹ jẹ́ kí mùdírù dá kẹsẹ̀ kú sọ tí ó bá rà tẹ́ńsọ̀n mọ́. Ẹ wọ́n fẹ́ fi mùdírù trend àbó gbádùn àwọn wo nìyẹn? Àwa ṣe ń ṣàlàyé ẹ̀sìn bí ni àbí tá a lágbá kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀rí ẹ̀ ń táyé ò bá dá alẹ́ ló ń fẹ́ fẹ́ nìkan trend. Èèyàn ajẹ́ mọ́ fọjà tó ti bàjẹ́, ọjà tí ò ní NAFDAC number tíjọba ti gbẹ́sẹ̀ lé, àmọ́ polówó ẹ̀, ọjà bàṣà àdánwò. Ẹ wá fi àwọn fẹ́ trend ajé èèyàn olóríire téèyàn ó tààpù nu glory tiẹ̀. Ẹ̀sìn zero, àgbọ́yé zero, ẹ̀ nítumọ̀.
Tọ́jú wọn láwọn onímọ̀ láti ti sọ ọ̀rọ̀ láyé. Láti bá a ti wá kéré mọ́ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ bọ̀ láyé. Ẹ sọ ọjọ́ kan fún mi tí mùdírù sọ pé mo kó ọ̀rọ̀ yìí jẹ. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, kò wá padà níbẹ̀ mọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àfa àti yẹ̀yẹ́ níbi pé ọ̀rọ̀ yìí gbogbo tẹ ìsọmọ ọ̀rọ̀ yìí ẹ̀rọ gbogbo ayé ẹ̀fọ́ ní tìmí gbogbo kó lẹ́yìn sí sọ ti ní ẹ̀ sọ báwọn sì sọ fún ẹ. Torí ìdílé yẹn lọ́wọ́ wa.
Naam, sáwa náà ti rí i nílẹ̀ Yorùbá sẹ́, ilẹ̀ ti mọ́ di amumu don do. Àwọn mùmú tẹ̀ ń parọ́ fún yẹn, orí tiwọn náà ti pé wọ́n ti tají. Tẹ̀ kó bó ṣe ń ṣe yín lọ. Tọ́ba ni ẹ jáde fún debate nsìn torí 1 million àbá tẹ̀sán tẹ fẹ́ gbà. Èmi ò rí bí téèyàn ti celebrate failure rí láyé. Ànímọ̀ tó jọyé gbogbo wa yìí, you go explain tire. Àwa kì í ṣe fáàrí ẹ̀, àmọ́ bóyìnbó bá rù lárúbáwá gan rù gan rùn wọ̀ ṣe ìwọ ṣáà ló ní èdè yín ni ó yá jájọ jókòó kíláàsì eré ló pé ẹ kàn mọ ẹ wàá jókòó kalẹ̀ ẹ àwọn àmọ̀dí àfa gbogbo ayé kìnìkan kìnìkan kò sáfà tó mọ kí ó tó wọn. Inú àwọn ọ̀tá wọn lẹ́rìí, àwọn ọ̀tá tí ń tìrè tí òjò mọ̀ kò jẹ́ ó rí pé ìbínú Ọlọ́run ọba adẹ́dà ń bẹ́ ń bẹ́. Innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda. Kẹ́ ẹ mọ gbọ́ dára kó mọ dún létí yín. Ọlọ́run ní dájúdájú àwọn tí wọ́n ń fi pamọ́ ń tá a ti sọ̀kalẹ̀ nínú àlàyé àti ìmọ̀nà, min ba'di ma bayyanahu linnasi fil kitab. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́. Kùránì ti pé, tẹ̀fsíìrì pé, níbo láládánwò yín ti rí Felix Nola? Ẹ̀yin aláìmọ̀kan burúkú yìí, ẹ̀yin aláìnítìjú gbogbo yìí, odò òfò ilẹ̀ fẹ́ impose lé wa lórí. Who does that? Ẹ níbo ni 950 ti di 95? Kí náà fi kà á? Àyè máa ronú náà. Káàtì ẹ̀ sọ pé làákà yín ti jọba díẹ̀ tó bá kú ń bẹ̀ yẹn, ìhà ilẹ̀ ìṣẹ̀lẹ̀ rú yẹn náà ó yẹ kó lè wúlò fún yín. Báwo ni 950 ṣe di 95? Ẹ mùdírù right, mùdírù lè wrong, ó jẹ́ màláìka ni àbí àdánwò wo ló bá yín gan? Ẹ sọ àfọ olóríire tí ń tutù kùtù yìí ní tí ń fi òdó ṣe fáàrí bí yóò ṣàfà tí yín. Ẹ kàn máa fà yẹn wá. Àwọn wèrè wọ́n wo wèrè láwò sunkún, wèrè ń wo rẹ̀ láwò rẹ̀ ni. Ẹ wá sọ àdánwò ìdọ̀tí àti ìbínú Ọlọ́run tí fi ń rẹ́ ni yìí lára, ẹ̀yin wá celebrate ẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tó yẹ kó nítumọ̀. Ẹ àwọn wà ní kíláàsì bàbá lẹ́nì, àwọn 5,000 ló wo bàbá ó lọ́wọ́ pẹ́là ní TikTok téèyàn 100,000 ọmọ wò lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló ń ṣe? Ah, ok, tí wọn náà bá fẹ́ mọ̀ bọ́ṣọ́ ọ̀lẹ̀ láàrin ọjà táwọn Yorùbá ní wò ẹ́, ṣèbí kọ́ wò ẹ́ ni ẹ̀ nítumọ̀. Al-ibratu bil-kayfiyya la bil-kamiyya. No, kí lẹ̀ celebrate? Portable wèrè wèrè olórin àbí kí náà pè kò rí èèyàn wo ni.
Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ àgbọ̀n tí Jàkí sọ́ńtì ẹ̀ alájà ọ̀fàjà land ìyẹn láì ní ìtìjú gbogbo yìí. Àbá àwọn mùdírù, àbá àwọn kìíní kí ó gbọ́ sáà ní ìṣù kankan pẹ̀lú mùdírù, kí mùdírù yín mọ́ bẹ́ẹ̀ sì ń wájẹ́ mọ́. That is it now, bismillah.
Muhammad Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí ilé ìlfẹ̀m ọsọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ́run fi ṣe rọ́mùsù náà nù ni irú bàbá.
Ọlọ́run o, má jẹ́ nírú ẹ̀ o. Ọlọ́run, mo bẹ́ẹ̀ kápẹ́sẹ̀ kan náà ni màá ṣẹ̀, kápẹ́ bínú àtọ̀dọ̀ rẹ wá ni tó fi fọmọ tí ó máa ba ẹ̀sìn jẹ́, tí ó máa fòdó ṣe fáàrí, tí ó máa bá wọn sábẹ́ ànábì, tí ó máa tú àyà Kùránì tukutu, tí ò ní mọ̀ wọn rẹ̀. Ọlọ́run dákun o. Àbí tí ó máa fa gbogbo yẹn láṣọra, gbogbo yẹn ní ó máa bájà káàkiri, gbogbo yẹn lọ tá a tiẹ̀. Ọlọ́run dákun, má fi ṣàdánwò fún mi o, àti gbogbo wọn tó ń wù mí báyìí tó bá jẹ́ olólùfẹ́ òdodo. Sórí wọn tó wá ń fi tiẹ̀ tọrọ yẹn, níjọ́ tó dodo bá yẹ wàá mọ̀ pípé ló fi rẹ̀ ṣẹ́. Ẹ̀yin játijàti, kò sáà fa náà láyé tó bí wọn bí wọn ó gbádùn ni. Ẹ kí ló fi wọn? Ẹ mọ̀ ní ìtìjú náà. Ṣe tí kéwù ni àbí tèwo? Ẹ já tún gbọ́ dáadáa láì yẹn aláì ní ìtìjú gbogbo yìí, ẹ gbọ́rọ̀.
Muhammad Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí ilé ìlfẹ̀m mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ́run fi ṣe rọ́mùsù náà nù ni. Irú babalágége yìí ó ti sílẹ̀, irú ọmọ bíi wọn ò lè wáyé fún gbogbo àfa.
Lódodo.
Lọ́dọ̀ ah, wọ́n pè ní rọ́, wọ́n pè ní rọ́. Kọ́dà àtà àwọn àtà ń sọ̀rọ̀ yìí, àtà gbogbo wa àgbogbo àti gbogbo yín náà àti gbogbo àfa àti ń lo sàmánì yìí lọ́wọ́, ọwọ́ àrètí tó ọba kú tán, ọwọ́ àní irú mùdírù ní àlífà má.
Ẹ jọ, ṣe ọ̀rọ̀ wọn tó bá tún tí nǹkan míì bá wà lẹ́yìn ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ amukun mẹ́kọ̀ọ́ tó ń tẹ́lẹ̀ sọ yìí, kò sáfà náà láyé mọ́. Àbẹ́ ẹ̀ wá gbà mí. Kí lẹ́yìn guys ń fira yín pè náà? No, I need to know. As in, kí lẹ́yìn fira yín pè náà? Kò sáfà náà láyé lórí bí ọmọ ibi ta nìyẹn. Umurun yadhaku sufaha'u minha wayabki min awaqibiha labibu wayabki min awaqibiha labibu. Àwọn nǹkan kan wà tó pé yóò máa pa àwọn òmùgọ̀ lẹ́rìn, ẹrù bẹ́ẹ̀ káàṣì cruise, àmọ́ àwọn tí wọ́n bá dá Ọlọ́run mọ̀, tí wọ́n sì mọ tí wọ́n ń pè lẹ́sìn Ọlọ́run, wàláhì wọn bá yín sunkún ni fóṣì tó dálé rẹ lórí. Ìrí ọmọ kan náà nu sọmọ àfa àgbà kan lẹ̀ Yorùbá tí ń ṣẹ̀sìn báyìí náà, àbẹ́ gbádùn ni. Sọmọ àfa àgbà kan lẹ̀ Yorùbá, mùdírù lé kéwù kan tó tú sáníyà lẹ́yìn sí Felix Nola, mú mùdírù lé kéwù kan jáde tó sọ pé àṣubú àrùbáán Buhari mọ̀tún lásùbà yín di mẹ́rin, mú mùdírù yẹn jáde. Mú mùdírù tí ń fi 950 pé 95, mú jáde. Mú mùdírù ana musin jun jiddan, mú jáde. Mú mùdírù ìtazara jàmọ́dà ní jẹ́bẹ̀, mú jáde. Mú mùdírù àbọ̀mọ̀ àfáàgbọ̀ olóríire kan wá sẹ́ńlẹ̀ Yorùbá tí ń fi kọ́ta làátú kọ́ta là, mú jáde. Mú mùdírù tó ní òsì Israel wal Miraj wa. Ma lakum kayfa tahkumun? Kí ló ṣe yín? Ẹ̀dẹ̀ láyà sọba adẹ́dà, ẹ̀dẹ̀ láyà sí ìbínú Ọlọ́run. Kò sáfà náà láyé. Ìlú wo ló ti, ìlú mélòó ló ti dé rí? Àfáà wo ló mọ̀ rí? Torí pé àwọn èèyàn máa wá sórí burúkú ọmọ ìṣẹ̀sìn tẹ̀yìn ṣe yẹn, ẹ ti wá rò bí gbogbo èèyàn já wọ́n jókòó níbi tí yín. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ ti wá. Nẹ́tíwọ̀kì yẹn ti lọ. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ ti wá. Ah, nẹ́tíwọ̀kì ó ń dá wa lágara. Ọlọ́run má jẹ́ á rí àdánwò, àdánwò lélẹ́yìí, àdánwò ńlá, àdánwò ńlá, wàláhì, àdánwò ńlá oníkápẹ́lẹ́ yìí. Ẹgbẹ́ sẹ́mọ bíi ìdírí abẹ́ ìgbádùn ni. Kí lẹ fi wọ́n? Kí lẹ fi wọ́n? Yálà burú gbogbo yìí.
Muhammad Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí ilé ìlfẹ̀m mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé tòní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ́run fi ṣe rọ́mùsù náà nù ni. Irú babalágége yìí ó ti sílẹ̀, irú ọmọ bíi wọn ò lè wáyé fún gbogbo àfa.
Lódodo.
Lódodo. Ah, wọ́n pè nírọ́, wọ́n pè nírọ́.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀. Kí wọ́n gbé jáde.
Ó ti ń jáde àbí?
Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, màá fírí pẹ̀lú yín tààrà, màá ráyè ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Fún ọ̀sẹ̀ mi náà ti ń jáde. Ẹ̀yẹ wa má bínú jáde.
Ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín.
Kí ni system yẹn máa ń ṣe?
Pẹ̀lú mímọ̀ ni.
Ó máa ń ṣe jákujàku nígbà
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Yorùbá sọ yìí pé bí ṣìgìdì bá fẹ́ ṣe rí ẹ̀.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu, ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín.
Ó ṣe mí láàánú. Èmi ò mọ bí tẹ́ ẹ gùdù sí gan o. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. So ó ṣe mí láàánú torí mi ò mọ bí tẹ́ ẹ gùdù sí gan. Ṣé Kùránì bóyá ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ àfáà yìí ni à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín nísìn. A fẹ́ mọ tàkọ́sùsù àfáà yín gan. Àfáàfáà aládàlú, ṣé lógà ni wọ́n gùdù sí ni ní kọ́tàlá àti kọ́tàlá fi dàrú, àbí hadisi ni wọ́n gùdù sí tí wọ́n fi ń fi ìtazàrà àtújà mọ́dà? Bóyá sí ìrọ̀dẹ̀ ni àbí tarikh tí Felix Nola tábùbákìrì fi di Felix Nola. Ẹ gbà wá, ẹ là wá lọ́yẹ̀. Ah, tó wáyé pé Kùránì náà wá gùdù sí, bóyá tẹ̀fsíìrì ni àbí hifzul Kùránì àbí ulumul Kùránì. Sànà firigu tí a jẹ́, bóyá mi ni mi jẹ́ wá gbọ́ dáadáa. Sànà firigu àní gbéraga máa sọ ní dẹni ẹ̀sìn níṣẹ́. Àyìn tó fẹ́ challenge àwọn èèyàn tó ka Kùránì tí, you must be joking, you must be kidding. Ah, o fẹ́ tàwọn èèyàn láyà pé onímọ̀ ni ẹ́, àgbààfà ni ẹ́. Àwa wo challenge, àwa rí i pé odó lélẹ́yìí tó fi hàn yìí náà, ibo ní ká ti bẹ̀rẹ̀ fún ẹ? Ẹ mọ̀ gbọ́rọ̀ ìfọ́nbù òfò lásán. Ìmọ̀ ìmọ̀wó ẹ kó ń bẹ́ẹ̀ ilẹ̀ ti mọ́ tó bá mọ̀ pé o tó bẹ́ẹ̀, o fẹ́ defend ọ̀gá yín dẹ̀dẹ̀ rẹ̀ pé wọlé nísìn jájọ fìmọ̀ yẹn yẹ̀ wò.
Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú.
Wàá ṣe àwọn tó ra kàtó.
Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀. Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Inshallah.
Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Ṣé voice yẹn ti lọ ni? Ọmọ ṣe o.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Ṣé voice
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀. Kí wọ́n gbé jáde.
Naam, ẹ jẹ́ ká
Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, Máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Ṣó ti yé? affect Ok, wọ́n ní voice. Ó ṣe ní láàánú ájì dẹ̀dẹ̀ wúrẹ̀ n táwa ń béèrè lọ́wọ́ yín ò le. Ẹ kàn sọ fún wa sẹ́, ìmọ̀ wo ni ọkùnrin yìí níṣẹ́? Ìmọ̀ wo gangan? Ẹ sọ ibi tó gùdù sí káàtì ẹ̀ fi bẹ̀yẹn yẹ̀ wò. Pa ibi tí bàbá gùdù sí rèé o. Ẹ bàbá yín dẹ̀dẹ̀ wúrẹ̀, ihun tí wọ́n mọ̀ ọ́ pọ̀ ojú rèé. Tẹ̀fsíìrì níní o, kùránì níní o, hadith ní. Ẹ̀yin kàn jẹ́ tí ò lójú tì ní. Ẹ bẹ̀rù bínú Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán tí mo ṣe fáwọn tí wọ́n bá rí òdodo tọ́jẹ̀ tún dọwọ́ bò. Ẹ fẹ́ sọ Islam di court, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ìbéèrè là ń béèrè lọ́wọ́ yín, kì í ṣèjà. Èèyàn fẹ́ tàwọn èèyàn láyà akọyin ní mọ́mọ́ yẹn. Ìmọ̀ wo? We need to know. Káwọn èèyàn máa pè wọlé nísìn. Ìmọ̀ tẹ́ ẹ fẹ́ kọ́ wa yẹn, ajídẹ́ẹ̀d ajídẹ́ẹ̀dẹ́ wúrẹ̀, ìmọ̀ tẹ́ ẹ fẹ́ kó àwọn èèyàn lẹ́ka Kùránì tì sànà furugu sànà furigu sànà furigu láì ṣe mùsálásù kútùrù bí.
Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni.
Imagine.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀. Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, máa fírí pẹ̀lú yín tààrà, máa ráyè ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ó ráyè, máa rí ṣe pẹ̀lú yín Pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú. Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀. Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum. Màá fírí pẹ̀lú yín tààrà. Màá ráyè, ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín. Pẹ̀lú mímọ̀ ni.
Sanufurigu fíìlì wo nìyẹn?
Ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín.
Sanufurigu.
Pẹ̀lú mímọ̀ ni.
Ẹ̀yin tẹ́ mọ́ bẹ́ jáde, tẹ́ mọ́ bá bàbá pàṣẹ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ mú jáde wá. Tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kéwú.
Kìlá wo ni o?
Ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Ṣé dùn àbí Warsh àbí Kìsáyí àbí bẹ́ẹ̀ kọ́?
Kí wọ́n gbé jáde.
Wallahi, ẹ̀ kàn ní tìjú ni.
Mo ready fún yín gidi gan ni.
Ìmọ̀ tá àgbọ̀yé Alájì mùkọ́dìmọ̀ gan ló ti dàrú mọ́ ẹ lọ́wọ́ yìí náà.
Sanufrigu lakum. Màá fírí pẹ̀lú yín tààrà.
Ẹ fẹ́ sọ ìmọ̀ táwọn Definitely you think it's a joke.
Màá ráyè, ó ráyè, màá rí ṣe pẹ̀lú Pẹ̀lú mímọ̀ ni.
Alẹ́ kan lẹ́tẹ̀lẹ́ máa kàn jánu òṣì, kẹ́ máa fi rubbish ìmọ̀ ni kẹ́ẹ̀kan máa jánu lẹ́pẹ́ níbi tílẹ̀ mọ́délẹ̀ Yorùbá yìí. Ẹ ṣe pẹ̀lẹ́. Tílẹ̀ mọ́délẹ̀ Yorùbá lẹ́nìí, ẹ ṣe pẹ̀lẹ́. Sànà firigo lákùn àrẹ́dì fún yín, ẹ ready fáwọn o. Àfa, ẹ padà sílé kéwú, ẹ lọ tún kọ́. Wọn kọ́kọ́ kọ́ yín sọ́rí fún náà. Ẹ mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà. Ẹ jókòó táwọn àfọ olóríire, wọn jẹ́ mọ̀ yí pé Felix Nola kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀. Ẹ padà sílé kéwú, wọ́n jọ yé yín pé kí ni o, alifa sana tinila khamsina aman. Àfọ olóríire kò tú 95 síbẹ̀ rí. Wọ́n jẹ́ oyé yín pé àṣubuha arúbà án tó wà ńbẹ̀ yẹn kò túmọ̀ sí pàṣùbà di mẹ́rin. Alájì àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, tápẹ́ lóòótọ́ ni ìmọ̀ lẹ bá ń polówó lóòótọ́, tẹ̀ẹ̀dẹ̀ bẹ̀rù pé Ọlọ́run bá àlekẹ́ ọlọ́bìnrin wa alimun bi ilmihi lam ya'malan mu'azzabun min qabli abidil wathan. Ẹ fẹ́ fìmọ̀ yín ṣiṣẹ́, ẹ fẹ́ fìmọ̀ yín pèpè sódodo, ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn dákẹ́. Who the hell are you guys? What are you up to? We need to know. Ah, because kò yé mi. Èèyàn ń ta àwọn èèyàn láyà, ó wá jẹ́ pò doni tún sọ àrẹ́dì fún yín ìmọ̀ tí ìmọ̀ wo. Wallahi thumma billah, kò sí mọ̀ yẹn lẹ̀. Uqsim bi rabbil Kaaba, ìta gbangba la ti sọ yìí. Ó lè ta wá láyà, ó lè pè fún debate. Ìmọ̀ ẹyọ kan rèé sẹ́ tọ́gà yín yìí fi ń ṣe fáàrí. Ó kàn fẹ́ máa lo àyà àti ó fẹ́ máa lo first attack fáwọn èèyàn láti dá àwọn èèyàn lákẹ́. Irọ́ dẹ̀ ni. Ìmọ̀ ti kó omi tí wọ́n rò bọ́ wá yẹn. Ẹ gbá research ẹ kí làwa mùsùlùmí ṣe. Ẹ kàn máa rí ẹni tí ó kàn máa fi ẹ̀mú ṣàwọn èèyàn ṣeré. Ẹnìkan ò ní gbà pé léyìí ní mímọ̀, wallahi, àfi kó jó ní dọ̀tí, àfi kó jẹ́ ní tí làákà ìtẹ̀ náà ti jọba. Ó ní gba eléyìí nímọ̀ ẹ̀sìn láyé fún wa. Tẹ́ bá wá ń rún mọ́ lọ, ẹ bẹ̀rù bínú Ọlọ́run. Àwọn olẹ́tẹ̀ mọ́ rún mọ́ lọ fún ẹ̀yin gán mọ̀ pẹ́ tó bẹ̀. Sànà firigu lakùn fárọgọ̀ yẹ firigu àbí ẹni tó fẹ́ ta àwọn èèyàn láyà ìgbà àfigbéraga yìí. Man qala hana hana falaysa huwa huwa. Kẹ́kọ̀ọ́ mẹ́. Ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́. Ṣé n tẹ́ fẹ́ máa pè fún wa lọ́nà ilẹ̀ Yorùbá rè? Ẹ mọ̀ wá tú jáde. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó tú àwọn tú hadisi, ẹ̀dẹ̀ tó ti ń bẹ́ jáde. Kí ló ṣe yín? Kí lẹ fẹ́ fi ayé yín ṣe gan? Mi mọ̀ kí lẹ fẹ́ fi ayé yín ṣe. Ẹ continue, ẹ mọ̀ ṣe pé ẹ continue, ẹ mọ̀ bá àwọn èèyàn lórúkọ jẹ́. Ẹ continue, ẹ mọ̀ ṣàbúrú yẹn. Ẹ bá Ọlọ́run pàdé, ẹ rò bá wà dání. Ẹ dẹ̀ fẹ́ sọ náà di àdánwò fún wa lẹ̀ Yorùbá. Kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́lómi mọ́ lè sọlé, kẹ́ ẹ fi òdó lẹ̀ káwọn èèyàn mọ́ lè fìmọ̀ yanjú ẹ̀, kẹ́ ẹ yàgbẹ́ sábọ́ káwọn èèyàn mọ́ lè dànù, wọ́n dànù tabọ́tabọ́ àtẹ̀yìn tẹ́ yàgbẹ́ ọ̀ràn kalẹ̀. Enough is enough. Ìmọ̀kọ́lé tẹ̀ ń fọ́n síta yìí, ìgbéraga àti ntẹ́ lè fi rí ìbínú ọba dẹ́dà ni. Àtàyín láyà, àtàyín láyà, táwọn wo láyà? Alájì, gbogbo àwọn ọmọ yín tó ń jáde yìí, wọ́n rí i pé Ọlọ́run dákun, adúpẹ́ àwọn àfáà tó fi kẹ́ wa. Ẹ wà máa jáde. Ẹ bàbá lágé tó bá gbà pé bàbá yín dẹ̀dẹ̀ wù rẹ̀ àfáà ni, pè wọlé ńsìn, tèmi wọlé 08050254182. Àti gba WhatsApp number wọlé. Àwa 190 something la wà ń bí. Kò lè burú títí kọ́mọ dẹ̀dẹ̀ wù rẹ̀ kọ́ máa wà láàrin wọn bí báyìí. Wàá máa jápá mọ́nú níṣẹ́ mútu bí gẹ́gẹ́ tẹ́yìn bá ti ní ẹ fẹ́ máa balẹ̀ Ọlọ́run jẹ́ pẹ̀lú àìmọ̀ kan, tẹ́yìn bá lẹ ẹ fẹ́ máa wú àwọn ẹ̀sìn, ẹ fẹ́ máa wú àwọn ìmọ̀ ẹ̀sìn, ẹ wá rí nǹkan kan fà wá, kó sì tó burú. Akhriju lana ma fi witabikum. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ kó mọ̀ jáde. Kì í ṣe fáàrí, kì í ṣe pé kàn mọ́ rant. Ẹ àwa lọ àfa lọ gbogbo ayé, àfa gbogbo ayé, bàbá kìnnì kan ló là wọn lójú, wọn gbọ́ kìnnì kan rí tẹ́lẹ̀. Ìkan ṣe fáàrí ìwé rẹ. Ẹ ọmọ ànábì kúnjọ ọdún ẹ wọn ò gbọ́ rí, àfa kan kò sọ fáwọn rí, bàbá kìnnì kan ló sọ fáwọn. Àbẹ́ ìgbádùn àfọ onísúná wo ló ń ka sírọ̀ fún ẹ tó wá lọ́mọ ànábì tó kú ni wọ́n fi ṣe tẹ̀gbéràtù kìnnì kan? Ẹ nítumọ̀. Àfa onísúná wo ló túrọ̀ ẹ̀rí tẹ́lẹ̀? Àwọn nǹkan tí ó jìnnà, àwọn nǹkan táwọn ọmọ ìtìdá yìí mọ̀, àfa àti yóò máa wá fẹ́ gẹ̀ẹ́sì, yóò máa fo, yóò máa kẹhùn sí ẹ̀yìn dáadáa. Ẹ wàá sọ yẹn di pàtàkì. Kí lójú àwọn wo àbẹ́ ìmọ̀ tán pè ní mọ̀ṣá? Àyàn fi ìgbéraga tàwọn èèyàn láyà, ó tún wá ka Kùránì tì. Sànà fìrìgù kíra àwọn nìyẹn? Ẹ sọ fún wa, òfin sọ́ọ́rì fún wo lẹ́fẹ̀ẹ́ fi dé lẹ́yìn aláburú gbogbo ẹ wàá dákẹ́ síbẹ̀. Bọ́lá òun ṣe mọ̀ fẹ́ sí yọ nìyẹn. Ìsádà kẹ́ dákẹ́, kẹ́ lọ ní tìjú, kẹ́ pamọ́ síbẹ̀. Tó bá sọ̀rọ̀, kò sẹ́ni tí ó mọ̀ ẹ́ sí náà. Àmọ́ tó bá ti ń sọ̀rọ̀ tó yẹ kó do ló ń sọ àti bàjẹ́, we won't take it easy with you, irrespective, regardless of your defamation. Continue doing it. Everybody knows that's your game.
Game ẹyọ kan tó kù, the only weapon táwọn dẹ̀dẹ̀wùrẹ̀ burúkú yìí ni pé kán ṣépè, kán báyọ̀ lórúkọ jẹ́. Tán bá ti bí yín re, ẹ jáde wá defend eléyìí. Tẹ bá ti tó bẹ́ẹ̀, àwọn nǹkan tá a ti sí yín wájú, ẹ mọ̀ bọ̀. Ẹ wà, àwọn ọmọ kéékèèké kan láyé bá ta engage lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àdìsí yẹn dọ̀ yìí ta ló dọ̀ afẹ́ ó di dẹ̀dẹ̀wùrẹ̀. You must be stupid. Ẹ dẹ̀ afẹ́ sọ ìmọ̀, ẹ fẹ́ sọ ọmọdé àwàdà. Àdìsí tó ló dọ̀ yìí fún ta ni ó wá jẹ́ nìkan tí ò ní túmọ̀ nú ẹ̀sìn tá nàbì ti sọ̀rọ̀ kalẹ̀ fún wa? Rajulun tafihun yatakallam fi umurin àmà, ẹnìkan tí ò jámọ́ anything, ẹnìkan tí ò lásùsí kankan, wọn lè máa sọ̀rọ̀ mímọ̀ kan pè síbẹ̀. Wallahi, àfi tó máa fẹ́ ṣàbùsí lókù. Bóyá ìwà máa sọ lárúbáwá 2 hours, ẹ present paper, kò lè dé bẹ́ẹ̀. Ẹ kó jákujáku lọ, ẹ wà ní ìtìjú rárá ni. Kó ní tọ̀gbẹ́ ní ẹ̀sọ́kè ilé ilẹ̀ tí mọ́ bá yín nílẹ̀ Yorùbá yìí. Ẹ jáde ni, àjọ jókòó báyìí, ẹ wàá sọ ìmọ̀ yẹn fún wa. Ẹ jáde, kì í ṣe kẹ́kọ̀ọ́ wọn rant àfa gbogbo ayé. Ẹ̀yin nìkan ìgbà fọ́gà yín, wọ́n ṣe lára bàbá bàbá yín wo náà ṣe lára ìlara lórí kíni? No, ìlara ṣe lórí ìmọ̀ tó pọ̀ yẹn, kì í tẹ̀ ṣe pé ó pọ̀, kò ṣàǹfààní rárá, kò tiẹ̀ kò tó sí bí ìmùkọ, kì í ṣe ìmọ̀ rárá nìyẹn. Dépò pàwọn sọ pé ìbímọ yẹn dẹ̀ ṣe wá pọ̀ tó, kò wá ṣàǹfààní, kó pọ̀ kó má ṣàǹfààní, àdánwò kó má sí mọ̀ bẹ́ẹ̀ kẹ́ pé nímọ̀ òfò. Ẹ̀yin tẹ̀ ní tìjú rárá yìí, ẹ̀yin nìkan ni nílẹ̀ Yorùbá yìí náà. Ẹ ṣàmọ̀ ta òfò yẹn fáwọn èèyàn ni. Ha, world best, world best lórí kíni? You must be joking. World best lórí eléyìí, Sana Frigu, Itazara, Felix Nola, 995, 950 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ daṣọ bujú ni, kò yẹ kẹ́ tiẹ̀ dánú sọ̀rọ̀ ń ta. Àmọ́ torí pé ẹ fẹ́ ṣarajà lẹ́yìn wà, ẹ fẹ́ ṣe ó nà mí kò dùn mí, kì í dẹ̀ ṣẹjọ́ yín. Ẹ̀ ń tán náà kú mọ̀ mẹ́fà tó nìkan kò bá wọn, ẹnu ẹ̀ ló wà yẹn. Ó challenge ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ tó bá tó bẹ́ẹ̀ kó mọ̀ bọ̀ lókè. Ẹ ìwọ tó pè mí lólódò yẹn, nọ́mbà mi ti wà ń bẹ̀, 08050254182. Pè mí sí WhatsApp nísìnyí. Bó ṣe ń wò mí yẹn náà ni ó pè mí sí WhatsApp náà. A ti fàyè lẹ̀, a ti fojú òpó lẹ̀ náà. A ṣàlàyé síwájú pé ta lọ ta ọ̀gá wọn yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ àlùfànṣá táwọn people yìí máa ń sọ láti over hype ọ̀gá wọn yìí. Ilẹ̀ dẹ̀ ti mọ́. Ẹ máa gbọ́ Jackie Mọ́lù debate quiz yẹ̀sù. Ẹ máa bọ̀, máa bọ̀. Ìwọ tó ń comment ń bẹ̀ yẹn pé mí mọ̀ bọ̀, mọ̀ wulẹ̀ mọ̀ jẹ́ keypad warrior. Nọ́mbà ti wà ń bẹ̀ yẹn, ó wà lójú screen, òun ló wà sàlẹ̀ pátápátá yẹn, ó ti rí. So tó bá dẹ̀ mọ̀ pé ò láyà, mo ti pè jáde fún ẹ, pè mí sìn sí WhatsApp kí gbogbo ayé máa gbọ́ ẹ. Ìmọ̀ tá a fà yín nìyẹn, jájọ wò wò in tó tún ṣe nú ẹ̀sìn, jájọ wò ẹ. Mùdírù sọ̀rọ̀ jáàbù, mùdírù sọ̀rọ̀ nìkan kan mọ́ṣù lẹ̀ sọ àfọ olóríire kan tí mo mọ́jú àwẹ̀lẹ̀ ẹ nítumọ̀ nínú àwọn nítẹ̀yìn pè nímọ̀ ẹ kì í ṣe mọ́ n tí ọmọ kékeré, ọmọ òyìnbó, ọmọ kékeré, ọmọ primary two gan yóò sọ Ramadan 50 years to come, yóò sọ ọ́ lẹ̀ fún wa sìn. Ẹ ó yẹ kẹ́ ẹ máa ronú náà. The share the number is on the screen. Shuaib, tó bá tó bẹ́ẹ̀, 080, ẹ jẹ́ màá bẹ́ẹ̀ kọ́ síbẹ̀ kì í rò àwa lójú, má worry. Ìwọ ni mo fẹ́ reply nísìn, kó wo nọ́mbà yẹn bẹ́ẹ̀, WhatsApp only, 08050254182. Ó yá, mọ̀ bọ̀, kó bá tó bẹ́ẹ̀. Comment ni mo ti comment síbẹ̀ yẹn, jẹ́ n pin ní comment yẹn gan káwọn yóò tiẹ̀ mọ́ rí yín. Ó ní mo ti pin síbẹ̀ yẹn. Àwọn tá a bá fẹ́ pè, 08050254182, call on WhatsApp, káta yín yanjú ẹ̀. Àfa gbogbo ayé, ó ní mọ̀jọ́ everybody lọ, ó lajú àwọn èèyàn, ọkọ̀ àwọn sálàfù, ọkọ̀ àwọn kìnnìkan, ọkọ̀ àwọn wo nípo. Ẹ yàtọ̀ mọ́ pòkọ̀ ọ̀bànújẹ́ fúnra yín ni. Ẹni tọ́nà ò sì dunnú lọ́rọ̀ ẹ̀yin dẹ̀dẹ̀ wù rẹ̀ tí ńlá ṣúgà jẹ̀dí ni ó padànù. Kò sí mọ̀ kankan, àfagídí náà ni àti bá ní lórúkọ jẹ́. Àtàní bàbá tiẹ̀ kìnnìkan, ọmọ olórí kìnnìkan, ọmọ kìnnìkan, ìyìn tẹ́ ẹ mọ̀ nìyẹn, kò jẹ́ wá kó mbẹ́. Èké lójú ó tì. Tó bá mọ̀ kó tó bẹ́ẹ̀, nọ́mbà mi mo ti fi síbẹ̀ yẹn o. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, ẹ ṣeun jàre. Ẹ àjùwà Majid, wọ́n tún ti bá ń tún ṣí ẹ̀, wọ́n ti bá ń tún ṣí ẹ̀. Mo rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń ṣépè tẹ́ ń ṣe gbogbo ẹ̀ pé wọlé nísìnyí. Sórí tí n ta bá ń sọ ò bá rí bẹ́ẹ̀, ìwọ ta wá láyà. Albayyinatu ala al-mudda'i. Kápẹ́ tí à ń sọ pé ọkùnrin yìí ń tú yìí pé òdo ni o, àìmọ̀kan ni o, ìfẹ́ ẹnu ni o, ní téèyàn lè fi rí ìbínú Ọlọ́run ni. Tápẹ́ kò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, the floor is open. Ìgbà tá a bá parí live, kó má dàríyànjiyàn, join me sìn. Bẹ́ẹ̀ pé tí n bá dẹ̀ parí náà ló padà wo fídíò yìí. Nọ́mbà mi nìyẹn. Sọjọ́ tó bá ráyè kájọ pàdé live. À ń bá yín ṣe fídíò kéékèèké yẹn, ẹ má fi yẹn buy time ni. Mo ti ṣojú òpó lẹ̀, join me. Ẹ̀yin tẹ̀ ní ìtumọ̀ rárá yìí, àkílẹ̀ fẹ́ sọ̀rọ̀ ayé dà nílẹ̀ Yorùbá? Pélé bá sọ̀rọ̀, ẹ ti hàn. Peter bá sọ̀rọ̀, ẹ ti hàn. Kó tiẹ̀ jọ́ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ló ń pè yìí náà. Salamu alaikum, a wà pẹ̀lú yín o. Salamu alaikum, ẹ ti wà lórí ètò. Ẹni yóò sọ̀rọ̀ o, bóyá kí n pè yín padà, jẹ́ fún yín excuse. Òjò pa bàtà yóò pa jẹun jẹun etí ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìyá tẹ́ bá ti ń ṣe live, ẹ máa challenge wọn lórí live, ẹ jẹ́ kó máa wájọ yín bẹ́ẹ̀. Olódo burúkú onígbéraga yìí, jẹ́ n pẹ́ni tó pè mí padà. Ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ẹ̀yin là ń retí ń bíbáyìí. Ìmọ̀ yẹn àti ẹ̀fẹ́ mọ tẹ́ ń pè ìmọ̀ lọ́dọ̀ yín, no answer. Ọlọ́run ti yú ẹ nìyẹn. Sákò ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ ní ó ti escape lálẹ́ nìyẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, à ń gbakọ̀ wọlé báyìí àti ìrìkọ̀ àwọn tó pè wọlé fúnra wọn náà lọ padà. Ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, don't be a keypad warrior.
I challenge you. In tá àfa yín já àfa gbogbo ayé lé lórí lálẹ́ ìjàmù authority tiẹ̀ tó yẹ pé òun lẹ́mọ̀ wá lò ní mọ́jáwù láti máa fi òdo orí burúkú àti ìfẹ́ inú hàn, láti máa dọ̀ àfa àwọn hadith táwọn àfa olóríire ṣègbìyànjú fún. Àwàdà pé ẹ authority ẹ wá ti sọ̀rọ̀ àbò onímọ̀ ìmọ̀ wo kó má da fódò àti fẹ́nu, because tá a bá ní ká ro dúdú fún, wàláhì, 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 èyàn kan hara dé egun ni. Kí ló ń ṣe yín náà tẹ̀kan yábi fúnra ẹ̀ tẹ̀ lè pa fún yín mọ́? Ah, in fact, ó yà, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ bá àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́ bá mọ̀, ẹ mọ̀ tag wọn sínú fídíò yìí, ẹ tag wọn síbẹ̀. Ẹ rí i pé wọ́n ní wá, wọ́n wà lójú window, wọ́n wò wá kán parí tán, kán lọ́mọ bẹ́ẹ̀ bú ni, àbí kán gébi tán wá fẹ́ gé bẹ́ẹ̀, kán máa ṣe rọ́jò èpè pẹ̀lú ògùn ọlọ́gbọ́n tẹ́ bá lọ́la burú ní òjẹ́ sí yín. Wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. Níjọ nígbà táwa ti lé ń ráyè ṣóyé, táwa ti ń ta yín láyà níta gbangba, tẹ́ ẹ̀ ti lè jáde ọ̀bì alákòórí tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Bismillah. Naam, hayakumullah. Ẹ̀rọ ikú gbìyànjú. Naam, a wà pẹ̀lú yín.
Mo ní bàbá yìí.
Naam.
Ṣé mùsùlùmí náà sì ni?
Ah, dẹ́dẹ́wù dẹ́dẹ́wù rẹ ní ó ń bẹ̀sìn jẹ́ ni. Òun ò ní tó fẹ́ tà fáyé, òdo tó fẹ́ fi gbajúmọ̀ tiẹ̀ nìyẹn. Òun ló ra wọlé yẹn.
Wàláhì, tó ti gbé yẹn kúrò nínú ẹ̀sìn.
Òun ní ta, òun ní polówó. That's it.
Wàláhì. Kọ́ lọ́wọ́ dáhùn kọ́ ṣàánú wálẹ̀ Yorùbá ni.
Àmín.
Wàláhì, kódà inú wa máa bàjẹ́ pẹ̀lú ní àga tó jókòó tí ń bàbá yẹn ní lórúkọ jẹ́.
Àdánwò ni o, àdánwò ni o. Tọ́lọ̀ kó ṣàánú wa ni o.
Bàbá onímọ̀ ẹ́.
Àdánwò do lásán. Ẹ mọ̀ wá jánu òṣì àṣẹ ẹ̀ tó ń tẹ̀ ń pera yín. Ẹ bá join live yìí sìn yìí. Barakallahu fikum. Ẹ bá join live yìí, wàá pè síbẹ̀, wàá dárúkọ ẹ, wàá wá máa sọ ìmọ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin àfa gbogbo yín, ẹ̀yin bàbá alágége ti sọ ẹ gbádùn. Barakallahu fikum. Ẹ ṣeun. Ọlọ́run bá wa dó tì yín. Naam. Àmín, àmín. Barakallahu fikum. Ẹ ṣeun. Naam, àwọn ọmọ ìyá kan náà ń pè nígbà tí call yìí ń lọ lọ́wọ́. Ẹ wá já pè wọ́n padà. Ká mọ́ àlọ́ ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ kankan. Alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Yá, a wà pẹ̀lú yín. Ẹ̀yin Facebook yín lẹ̀, ẹ ti wà lórí ètò. Naam, salamu alaikum. Wa alaikum salam tó lọ́rọ̀ kàtó. Ẹ bá wa dá sí o. Naam, Ọlọ́run ló ń tó. Kí ni ìbéèrè yín sà?
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹni tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn tí wọ́n tú, ṣé kí ni yẹn kó tó láwò kéwu, ṣé kò sí nínú àdìtì ni?
Ó wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó wà ń bẹ̀, bó ṣe rí náà tún yẹn. Sẹ́nìkan ń bínú ni? Ẹnìkan ò ní bínú sí àfi dẹ̀dẹ̀ wù rẹ̀. Inú àná inú àdìsí mọ́ bí àwọn tẹ́lẹ̀ ni wọ́n nítumọ̀. Naam.
Nítorí ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ fẹ́ kọ́ sí problem níbi iṣẹ́ wa lé ní.
Ok, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe fẹ́ kọ́ ọ̀sẹ̀?
Mo béèrè torí ẹ sọ̀rọ̀ pé bóyá wọ́n ní ká máa aláfa, wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ká máa pààyàn àbí kọ̀kọ̀ àbí gbàkà àwòkọ́ mo ní à. Èmi wá béèrè, mo láwò kéwu, mo níbọ̀ ṣé kinní yẹn, ṣé ó wà ní inú tíra tí wọ́n ti tú àbí kò sí ń bẹ̀? So ìhò ni èmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So ìbéèrè ti tèmi nìyẹn.
Naam.
Èmi ò sí fún ẹ̀hẹ́n ní tí ẹ̀yin àfáà bá sọ làwa ń gbọ́. So, Ọlọ́run bá láàánú kó tó.
Ok. Ẹ nà, barakallahu fikum. Ẹ jọ, ọkùnrin kan wà ń bí ẹ mọ́ bọ̀, Shuaibu Ridwan. Ó béèrè nọ́mbà, mo fi nọ́mbà síbẹ̀, call ẹ̀ wọlé o. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ àwa kọjá ẹ̀ tẹ́ mọ́ á lo brain fún bí o. Call ẹ̀ kan kò wọlé. Ìwọ lè fi nọ́mbà tiẹ̀ síbẹ̀ kí n pè é nísinsìnyí. Wá defend dẹ̀dẹ̀ wù rẹ̀ ọ̀gá yín lálẹ́ yìí bó bá ní ṣẹ̀sìn ẹ̀yin tẹ̀ ní tìjú jákujáku yìí. Naam, wọ́n ṣé voice ò tún jáde ni? Mò ń bọ̀. Ṣé voice yẹn ò jáde ni? Mò ń bọ̀, ẹ jẹ́ n bí wọ́n ní Facebook náà.
Ó jáde, ó jáde.
Ó ń jáde àbí? Ok, náà barakallahu fikum. Náà in tó wà ń bẹ̀ ni pé, ok, ó ń jáde, ẹ ṣeun. In tó wà ń bẹ̀ ni pé àdìsí tí wọ́n tú yẹn, bó ṣe rí nìyẹn. Ah, wọ́n ní àwọn ògbọ́ kọ́là yẹn dáadáa. Ó dà pé voice tí yín ni ò jáde dáadáa nìyẹn. Àdìsí tí wọ́n tú yẹn, ẹ̀ẹ́, ṣé ń gbọ́ mi sà? Àdìsí tó tú yẹn, bó ṣe rí náà nìyẹn. So ẹni tí ò bá yé, ṣóyé, wọ́n ní voice ò jáde. Phone callers, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú wọ́n àtún ní voice yín ò jáde kẹ̀? Mò ń bọ̀, kí wàá ló lè ṣẹlẹ̀ o? Ṣẹ́yìn ń gbọ́ àbí? Wọ́n ní voice yín ò jáde. No, wọ́n ní kò loud. Ok, mò ń bọ̀. Wàá sọ̀rọ̀ tó lọ́ọ́ kàtó báyìí kọ́, ṣó ti manage báyìí?
Ó jáde.
Ok, So in tó wà ń bẹ̀ ni pé àwọn tí wọ́n bá fẹ́ tako ṣẹ̀ríà, ẹ rí i pé wọ́n pè kankan ní treason felony nínú gbogbo law lágbàáyé náà ló wà. Ẹ wo ẹjọ́ tí wọ́n dá fún Nnamdi Kanu yẹn, torí pé kí ni o? Torí pé ó fẹ́ sọ rẹ̀ di ààrẹ. Ṣóyé? Ó fẹ́ sọ rẹ̀ di ààrẹ. The same thing, ṣẹ̀ríà tiwa ti wá gbé kínní yìí kalẹ̀ over 1400 years ago pé tí wọ́n bá ti yan olórí kan síbì kan, tẹ́lòmíì náà bá tún wá ń dìde pé òun ló lórí, láì ṣe pé wọ́n yàn lọ́nà tó dáa, àbó fẹ́ fi ọ̀tẹ̀ gbàjọba, kí wọ́n pa ni nílùú ṣẹ̀ríà. Ẹ pé mọ́mú Ògbómọ̀ṣọ́ náà jẹ́ ṣàlàyé síbẹ̀, nílùú tó yẹ pé ṣẹ̀ríà ni wọ́n bá ń lò ń bẹ̀, ibẹ̀ ni kíní yẹn o, ibẹ̀ ni kíní yẹn ti wà applicable. Ṣó ti yé? So àlàyé tó wà ń bẹ̀ nìyẹn. Bóyá kan náà àwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ ló ń pè.
Tí wàá ń bẹ̀, kò sí problem.
Ẹ jọ, ẹ jẹ́ ń gbé, ó lè jẹ́ kan náà àwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀ ni. Naam, salamu alaikum. Maaleykum salam. Naam, ẹ ra o. Naam.
Ẹ kú ètò.
Naam.
Ọlọ́wà ṣàánú.
Àmín, àtẹ̀yìn náà.
Akúnyànjú akúmọ̀.
Naam.
Abàwọláyọ̀.
Àmín.
Mo fẹ́ dá sí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ.
Ok, kí lẹ̀yin rí sí o?
Ìmáàmù wọ́n fún wa ní reference nínú hadith. Wọ́n dárúkọ hadith sọ yìí Muslim. Wọ́n sọ ibi tí hadith náà.
Naam, àti Tirimizi.
Lálẹ́ yìí, unfortunately, mo rí arákùnrin kan ní Facebook. So ìyẹn bẹ̀rẹ̀ sí kọ sí ojú bọ́ọ̀dù. So wọ́n á ń já àwọn ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé kò yẹ bá ẹ̀kọ́ ló yẹ kó rí, irọ́ ní gbogbo àwọn ẹgbẹ́ ìlú takòlá káì wàá gba àwọn ọ̀rọ̀ dáadáa náà.
Àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ nìyẹn, ìlàkàyè tó ti dípẹ́ta òun náà fẹ́ máa fi bá wa sọ̀rọ̀ ẹ̀sìn. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín kó pè wọlé sìn. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yín pè mí sínsìn kó gbóòórùn ara ẹ̀ yín ló do òfò játijàti. Ẹjọ́ jáde, à ń retí wọn láìfù báyìí.
Bí wọ́n ṣe kí ó fún wọn.
Àwọn keypad warriors, ẹ má dá wọn lóhùn. Keypad warriors, defamers, liars.
Ọlọ́run ló gbé wa kalẹ̀.
Àní gbà fún wọn ni. Say no to dẹ̀dẹ̀wúrẹ́nism.
Ọlọ́run àwọn kiri wọn.
Àmín, àmín, barakallahu fikum. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀la nígbà.
Náà, barakallahu fikum, ẹ ṣeun. Náà, wa antum jazakumullahu khairan. Ẹ jọ, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wúrẹ́, ṣé ẹ lọ sápamọ́ ni? No, because wallahi alazim, kẹ́ ẹ tó sọ̀rọ̀ dòótọ́ yóò pẹ́, ẹ ẹ̀ dẹ̀ lè rí achieve. Irọ́ kò lè ever dòótọ́ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ òdodo ti clear. Sheikh wa kan sọ pé kí ni ó clear, ó clear pọ̀. Ọmọ dẹ̀dẹ̀wúrẹ́, where are you? Wọn tó bẹ́ẹ̀. Ẹ lè wà láàrin ara yín kẹ́ mọ́ rant, we don't care. Ẹ já gbé call ọmọ ìyá náà. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ní ṣe yín dẹ̀dẹ̀ wúrẹ́ o. Ọlọ́run ní ṣe yín dẹ̀dẹ̀ wúrẹ́ o. Àwọn ẹ̀ bọ́n ṣe rí nìyẹn, àbí kọ́ mọ́ ṣe pè kiri àwọn aládánwò now. Ẹ tiẹ̀ wá sọ tá àfa yín fi já àfa gbogbo ayé yín tẹ̀mí bí láti jọ nìyẹn. Ẹni tó bá tó bẹ́ẹ̀ nu yín kó jáde kó wá defend ẹ̀ now. Ẹni ṣọlẹ̀ now.
Which is a good point.
That's it.
Wọ́n lè defend kan tí ò ṣe é defend, ẹnìkan wá defend. Báwo lè ṣe expect kan jáde, wọn àní jáde? Ìyẹn alákọ̀ọ́kọ́. Ṣé rí lórí ẹlẹ́ẹ̀kejì gan-an dóònà, we Muslim, we do not use the Bible as a primary source or reference.
No.
Even gan tẹ́ bá lọ sínú Bible gan, wọ́n ní Noah ó lo pé kí òjò yẹn, flood water, kò tó wáyé, ó lo 600 years. After flood water, ó tún lo 350 years, 950. According to the Bible nìyẹn o.
That's it.
Ṣé wàá rí ọtí Bible ló tún sọ yẹn tó kò kí ṣe primary source wa ò bẹ̀ tí ẹ̀ mọ̀ a lè sọ pé nǹkan ó contain some truth like such as oneness of God àtàwọn díẹ̀ díẹ̀ ó wà bẹ́ẹ̀, ẹ̀ kì í ṣe sources wa. Ní alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ máa fi bí Ọlọ́run ṣe dá àwọn tó wà láyé jọ. Ẹ wo, ẹ jẹ́ àṣẹ example méjì máa fún yín. Ẹ wo Pyramid of Egypt. Bá ń ṣe tó, scientists ò lè tí wọ́n kàn ń guess ni pé bá ń ṣe torí ilé àwọn òkúta yẹn.
Kíní yẹn dàrú.
Bá ṣe heavy tó, bá ṣe tó síra wọn, ó dàrú mọ́ wọn lójú. Which mean pé àwọn kan ló ń gbé, àwọn kan ló ń dá tó lọ ń dá bẹ́ẹ̀. Kò sí machinery tí wọ́n lè dá láyé ìgbà yẹn tó lè gbérú àwọn òkúta yẹn. Ìyẹn lẹ́ẹ̀kejì. Ṣé wàá dá máa sọ pé nǹkan ò rí, nǹkan kan wà tí ò gbọ́ pọlọ mú nǹkan kan? Ẹ wo ṣíṣú lópó. Ẹ̀rí mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, à ń gbẹ́nu lọ́nà 60.
Masha Allah, barakallahu fikum.
Obìnrin kan wà tí mo mọ̀, ó wà láyé dìsìn, láyé dìsìn. Ọkùnrin méjì lóṣù lópó lẹ́yìn tọkọ ẹ̀ kú tán.
La ilaha illallah.
Ṣé wàá bójú mu kékeré máa sọ fún ọmọ ayé sí pé tí ẹnìkan bá kú o, wọ́n máa ń sún wọn lópò, á máa wò pé tó make sense. Bẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn. Ń dàrú máa wọn lójú lórí ẹja òní mo mú wá síbẹ̀ yẹn o.
Ẹ wò kọ́ náà kọ́kọ́ ẹ sáà n tó máa ń yà mí lẹ́nu ni pé ṣé kéwú tá a ké làwọn pípì náà ké sá? Ṣé n tí wọ́n fi kéwú ṣe làwọn eléyìí fi kéwú tí wọ́n ṣe yìí pẹ̀lú ìmọ̀ da ẹ̀sìn rú, ìmọ̀ fi òdo ṣe fáàrí yìí, kí la lè ṣe báyìí?
Ṣẹ̀rí ṣèyí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló mú òótọ́. Bẹ́ẹ̀ láti torí pé wọ́n fẹ́ defend àfa àwọn olóṣùwọ̀n ní gbogbo bíbá yìí.
Nǹkan tí ò lè ṣe é defend lè fẹ́ máa defend nínú tó wà láì.
You go explain tire ni.
Bẹ́ẹ̀ á ti wá gbọ́ pé ojú tá a fa àwọn òun ni gbogbo ìtàn ṣe yẹn. Ṣé wọ́n dá tó ṣe pé
Ah, ẹnìkan pè, àmọ́ bóyá náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́ni tó ń pè yìí, ara lélẹ̀ yìí ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́dọ̀ ẹ bá kàlọ́ fi kùn wàá sàlám tó dáa kàtó àyàkùn làṣà. Naam, naam, ẹ ti wà lórí ètò. Salamu alaikum. Hello, salamu alaikum. Ah, network yín ò dáa. Ẹnìkan ti ń pè látẹ̀kan. Ah, kó tiẹ̀ jẹ́ kan náà àwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ kí gbogbo ayé rí ẹ sànà firigu ó di firi jangan gbáà ni. Ìyẹn ni ìgbéraga òṣì náà ní mọ̀tò àṣírí yín síta. Ẹ ìmọ̀ yẹn á fi mọ̀ hàn yín. Àwa ní àyà Kùránì ẹyọ kan nínú àwọn shortest verses olódàrú mọ́ bàbá lọ́wọ́ yìí. Sanafirigu lakum with confidence. Ẹ ní ìtumọ̀. Ọkùnrin tó ń pè wá lemọ́lemọ́ yìí ní o tún gbé kọlù mọ́ yìí o. Àwọn dẹ̀dẹ̀ wù rẹ̀ alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́ rí kò lè bóde. A challenge yín live. Ó yá, tẹ́yìn náà bá ṣe live yín, ẹ pè nọ́mbà mi kí n jọ yín bẹ̀. Ẹ̀yin báwo? Wọ́n dà pé lẹ́yìn kò láyè àti gbé call mọ́. Ẹ àmọ́ gbé call yín wọlé. Ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó bá wà ń bẹ̀, ẹ lọ drag wọn wá kán wá defend àfa wọn. Naam, bismillah. Wa aleykum salam tó lọ́rọ̀ kàtó. Naam.
Ẹ kú ètò.
Ẹ ra sa o.
Ibrahim lórúkọ ẹni tó ń bá yín sọ̀rọ̀ sá.
Ẹ káàbọ̀ náà, ẹ bá wa dá sétò.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fẹ́ bá ní ìmọ̀ràn kan ni, ẹ jọ̀ọ́.
Ok, kẹ́ tó gbà wá mọ̀ràn, kẹ́ tó gbà wá mọ̀ràn, ẹ jọ ṣáàfà ni. Ẹ dáhùn, àbá yín jà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àbá yín jà. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ àbá àfà kọ́?
Ẹ fara balẹ̀.
Ẹ dáhùn tá a bí yín lé. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀, ẹ ṣáà lè mọ, ẹ lè mọ constitution nuisance. Àwọn èèyàn ti ń pè wọlé tán, wọn bá wa lágídí. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ àbá àfà kọ́? Ẹ kọ́kọ́ ẹ dáhùn béèrè yẹn náà. Ẹ má worry, ẹ má worry. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ àbá àfà kọ́? Kò sí ní tó fẹ́ wọ́n fà máa lọ bẹ́ẹ̀ ṣe máa ṣẹ̀ sí nìyẹn. Ẹ̀yin tẹ̀ nítumọ̀ yìí, àwọn èèyàn ń pè wọlé, kò sí issue. Ìwọ fẹ́ gbà wọ́n mọ̀ràn, gbé mọ̀ràn báwo? Lọ́gbà dẹ̀dẹ̀ wùrẹ́ mọ̀ràn kó yẹ fòdò òfò hàn mọ́. Ẹ̀yin tẹ̀ nítumọ̀ rárá yìí, mo fẹ́ gbà wọ́n mọ̀ràn, àwa jẹ́ family ẹ̀. Tún pè wọlé padà yín tá a bí ẹ náà lábí ẹ léèrè padà. Kọ́kọ́ dáhùn béèrè yẹn náà. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ́? Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ́?
Èmi ò ẹ rí ó ṣàfà ní o.
Tó o bá ti wá lè dáhùn yẹn, wàá máa lọ. Ṣe sùúrù. Tó o bá ti lè dáhùn yẹn, wàá máa lọ. Àwọn èèyàn ń pè ẹ, kò le tó bẹ́ẹ̀. Lọ bá dẹ̀dẹ̀ wùrẹ̀ sọ. Islam ò le tó bẹ́ẹ̀. Gaslighters, Islam ò le tó bẹ́ẹ̀. Ẹnìkan dẹ̀ ń ṣègbéraga orí burúkú, ó ń ba àdìsí ànábì, ó ń bá wọn sàbí ànábì. Ọba hakumullah, má block ẹ dànù kókó nbí. Èyí tó bá tó bẹ́ẹ̀ nu yẹn, ẹja fìmọ̀ yẹn yanjú ẹ̀. Gọ̀fàlùn gọ̀fàlùn, Islam ò le tó bẹ́ẹ̀. Ọlọ́run dákun, má ṣe wá dẹ̀dẹ̀ wùrẹ̀. Àdánwò ní fáírọ̀sì yẹn. Ìlà dẹ̀dẹ̀ wùrẹ̀ àyà tí wọ́n yóò dàwí ha náà. Brother wa yóò connect. Mo fẹ́ gbà wọ́n mọ̀ràn, kò ní ìtumọ̀. Lọ gbá dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín mọ̀ràn kó yé sọ òfò ọ̀rọ̀ káàkiri mọ́. Ti block ẹ̀ dànù. Tínú mi bá rọ̀, tí n bá ṣe program tán, wàá gbé ẹ sókè padà. Gọ̀fàlùn gọ̀fàlùn. Ah, o lè defend ẹni tó fẹ́ torí ẹ̀ ṣe pé kíní. Ṣé Islam rí? Ṣé Islam? Christianity ni, Christianity ni. Ẹ̀yin aláburú gbogbo yìí. Mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé Islam rí? Christianity ni. Ẹ̀yin aláburú, ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ burúkú yìí. Last chance ẹ lélẹ́yìí, bíbẹ̀ kọ́ máa block ẹ. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ̀?
Ilé tó gbé pọ̀ mọ́.
Ó yá, dá mi lóhùn, má lọ àìlẹ́kọ̀ọ́. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ̀?
Farabalẹ̀ sọ.
Ìwọ ni ó dá wa lóhùn, àti mọbi tó belong sí. Wọn bí yín ire kẹ́ ẹ defend aláburú ọ̀gá yín. Ó yá, dáhùn, dáhùn, má worry, má worry. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Yes or no? Yes or no lábí ẹ léèrè. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ̀?
Lẹ́sìn tẹ́ ẹ mú.
Àní ẹ nítumọ̀, mo ti block ẹ dànù. Àní ẹ ní ìtumọ̀ ẹyọ kan nú ayé sẹ. Tó bá mọ̀ pé mi ẹ gbé wàá come out straight. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ̀? Yes or no? Wàá wá fún wa lẹ́rìí. Ìyẹn aláburú gbogbo yìí. Islam le tó báyìí. Ẹnìkan dẹ̀ ó dẹ̀ lanu orí burúkú láti mọ̀ fáwọn sàbí ànábì táyín. Ẹnìkan lanu lágbárí tiẹ̀, ó ń pa àwọn sàbí ànábì pèkúpè, ó ń tú àyà Kùránì tukutu, ó ń takò násù àsọ̀rí ẹ̀. Ní tìjú ni. Ẹ̀yin paruparu jatijati, tẹ́mi ẹ bá gbé mọ́ bọ̀ lókè, àgbà wọn nuisance ń bí báyìí. Tí ma tó wá pé dẹ̀dẹ̀ wùrẹ̀ ló fẹ́ support, ìbéèrè tí màá bí ẹ nìyẹn. Ìyẹn tó ń bí ẹnu yẹn, ṣáàfà ni àfà ni? Yáwó bí tó fi dé àfà gọ̀fàlùn. Ẹ nítumọ̀, mo ti block ẹ dànù. A ní ẹ ní ìtumọ̀ ẹyọ kan nínú ayé sẹ́yìn. Tó bá mọ̀ pé àfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀, join me sìn. It is very simple. Àbá yín jà, àdẹ̀ ní ìṣù pẹ̀lú àfà yín. Kó má bẹ̀ sìn jẹ́ mọ́ ni, kó má ba ìsìn jẹ́ mọ́. Ẹ̀yin játijàti, ẹ ní bọ́ síbi táwọn èèyàn bá ti ń ta yín láyà, ẹ wà lọ́mọ ṣe live láàrin ara yín, ẹ mọ̀ bá àwọn èèyàn lórúkọ jẹ́, mọ̀ drag àwọn àfa láfa. Ẹ nítumọ̀. Naam, bismillah. Salamu alaikum.
Naam, ẹ rọ sọ.
Aleykum salaam wa rahmatulah.
Naam, inú ń bí àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ ní ṣáàfà ní dẹ̀dẹ̀ wúrẹ́.
Ustaz, jẹ́rí àwọn èèyàn yìí, wọn alákatakítí ni wọ́n ní. Òun sọ
Àwọn aláìní tìjú. Ẹ ṣé Islam lélẹ́yìí?
Òun lajú lẹ̀, wọ́n gbọ́ wọn.
Ẹ lẹ́nu ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́, àwọn aláburú gbogbo yìí. Ẹ
Wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run bá padà. Wọ́n sọ pé 95 ní kì í ṣe 950. Ìyẹn ò yẹ.
Àwọn aláìní tìjú.
Christianity lè ju.
Ẹ
Ṣẹ́rí ẹ Ustaz, Ọlọ́run bá ṣe ṣẹ́rí àwọn ìgbìyànjú yìí, kọ́lọ́run bá wa ṣe ní ìgbàlejò oríire fún yín láyé àti lọ́run.
Àmín ya Allah.
Ṣé ẹ ráwọn pípọ̀ yìí, nígbà tí àwọn Sufi tí wàrà àwọn Sufi náà pọ̀, wọ́n sọ àwọn àfa àwọn ọ̀dọ́ Ọlọ́run, wọ́n ń ṣe gbàdúrà ṣe nígbà tí àwọn ọwọ́ dùn wọ́n ṣe nípa ìwó lọlẹ̀. Ní táwọn pípọ̀ náà ní ìdí nìyẹn. Ọmọ náà, ọmọ náà, ọmọ náà, ọmọ náà lèèyàn máa ń rán sí
Ẹ wọ́n tiẹ̀ wọ́n gbàgbẹ̀rẹ̀ débẹ̀. Wọ́n gbàgbẹ̀rẹ̀ débẹ̀.
Torí wọ́n fẹ́ máa ẹ ẹ̀yin náà wo ẹwúrẹ́ ẹni tó pè nípa ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ká ẹ̀wù níbi tí Islam dé sí, ká sì tó rẹ́nìkan tó yẹ pé wọn àti ìmọ̀rú injunction tí Islam fi sọ pé ká parọ́ ẹni bẹ́ẹ̀. So irú yẹn wà ńlẹ̀ ẹ̀ tẹ́kẹ̀ wọ́n wá tún wá fẹ́ mú da tó ti wà ńlẹ̀ rú. Àwọn nǹkan tó ti clear látọjọ́ tó ti pẹ́. Kékeré máa sọ pé ìjáàbù pé àṣà àwọn Lárúbáwá ni.
Inú ẹ̀ pò ní.
Kọ́nà kó dàgbù kó ṣàánú wa o, kó bá wa burú gbogbo ẹ tó fẹ́ dẹ̀sí rú, kó bá ń kọ́ lẹ́nu mọ́.
Àmín. Àmín, àmín. Barakallahu fikum. Ẹ ṣeun, ẹ ṣeun. Àmín, àmín. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ojú yín dà wà sàlámù tó lọ́kàtà. Barakallahu fikum. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, níbo lẹ fojú sí? Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam tó lọ́kàtà. Hayyakumullah. Ṣé dẹ̀dẹ̀ wúrẹ̀ ní àbí mùsùlùmí gidi?
Mùsùlùmí kì í làwọn.
Abáyín dúpẹ́ fọlọ́run.
Àwọn ọ̀tẹ̀lẹ̀ àwọn dẹ̀dẹ̀ wúrẹ̀.
Kí ni ká ṣe sọ́dọ̀ àwọn dẹ̀dẹ̀ wúrẹ̀ báyìí? Ìgbéraga, òdo, ìbá ẹ̀sìn jẹ́, gbogbo ẹ̀ ló papọ̀ sọ́dọ̀ wọn. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn mùsùlùmí?
Àwọn ìmọ̀ta fẹ́ gbà mùsùlùmí ni pé gbogbo àwọn tí gbogbo àwọn tó bá jẹ́rù nǹkan tó jí tí ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kí wọ́n jìnnà sí wọn.
Àgbọ́yé.
Wọ́n jìnnà sí wọn, kọ́ wà sí ara fún iṣẹ́.
Àmín, àmín. Barakallahu fikum. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ìgbà tá a bá lọ tán òkè eléyìí náà fà ní ọlá ń bí wọn nú ìwọ wa pé wọlé ńgbà náà. Ìwọ tó bá gbà pa àfà ni ẹ jọ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tá a jọ wà lórí òdodo, ẹ jẹ́ ká wàá sàn tó lọ́kàtù. Naam, naam, àwa pẹ̀lú yín sà. Naam, wa antum jazakumullahu khairan. Yes sir, ẹ kú gbìyànjú.
Ẹ ò mo send fídíò kan sí yín sìn.
Ẹ mo rí mi tí wò.
Ilé yẹn ni ọ̀rọ̀ mùdírù kan tó ń sọ nípa àrùngbọ̀n.
Ẹ kí ló ń sọ ń pẹ̀?
Wọ́n sọ yìí pé ìrùgbọ̀n, wọ́n sọ yìí pé ìrùgbọ̀n wọ́n lẹni tí ó bá ní ìrùgbọ̀n. Tẹ bá wo fídíò yẹn, mo bí ẹ̀ wó rí ni.
Àbí wọ́n lè má gbọ́.
Inú bí mi bí mo ṣe ń wo fídíò yẹn láìpẹ́.
Ah, ẹ já play ẹ fáwọn èèyàn ká gbọ́ ná.
Subhanallah.
Ẹ já play, àmọ́ yanjú ẹ̀ náà ni sọlọ́lọ́dọ̀ lòun ni yóò lòun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Barakallahu fikum. Naam, ẹ jọ ẹ̀yin kan ń janú ń bì báyìí náà, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan ń janú ń bì kéde lè pè òjò pa wàdà yóò pa jẹun jẹun etí ẹ̀ alẹ́ yẹn ti ẹ̀ pè mí, ẹ ta mí láyà kí n tẹ̀ ń sọ́n pa ọ̀gá wa yóò kò rí bẹ́ẹ̀, ẹ wá láyà rárá, ó mọ̀ dáa fún fẹ́ẹ́nú àtòdó. Naam, ẹ ti wà lórí ètò, nẹ́tíwọ̀kì yóò dáa. Ó mọ̀ dáa fún ìfẹ́nú àtòdó. Níbo lẹ fẹ́, níbo lẹ rò bẹ́ fẹ́ gbégbà nílẹ̀ Yorùbá yìí? Oh, ó ti di gbére. Ẹnìkan ti sẹ́ǹdì fídíò kan sí mi sìn ká gbọ́.
Nàìjíríà yìí tó lè nísìnyí, irú àfa abẹnú mùsùlùmí àtàwọn tí wọ́n wà kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń ṣe sí ẹgbẹ́ ẹ̀rí wọn, wọ́n kà kó gbọ̀njọ́ bíi kínní ni wọ́n rí pé irùngbọ̀n, irùngbọ̀n.
Ah, ẹnìkan ló ń pè wáyé o. Àwọn bóyá àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ni kó má la sá lọ. Màá àdírẹ́sì tó nínú gbọ̀n yẹn, má wọ̀rí. Fídíò ẹ ti pọ̀ ńlẹ̀, àmọ́ bá àdírẹ́sì ẹ̀. Àwọn míì wà tó yẹ pé tọ́ bá ṣe tọ́ bá kúrò láyé, wọ́n pè kankan ní kíni o, sọ́dákọ̀ tún járíyà fáwọn afọ olóríire tí wọ́n bẹ̀ sìn jẹ́. Àmọ́ rú eléyìí sìn sẹ́yí àtúnjáríyà ní ó jẹ́ fún yín. Ẹ ní tìjú ni ẹ mọ̀ dífẹ́ǹdì kíní yẹn. So níjọ́ tí ò bá sí ń bẹ̀ mọ́, tí gbogbo èèyàn bá ń wú jáde, ẹ rí i pé dojútì ní ó jẹ́ fún yín lẹ́yìn aláburú gbogbo yìí. Ẹ dẹ̀ dífẹ́ǹdì ẹ̀ náà wájú ọba dẹ́dà. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣé dẹ̀dẹ̀ wùrẹ̀ ní? Abáyín dúpẹ́ fọlọ́run. Naam, bismillah. Yes sir. Amin ya Allah, amin. Amin, amin. Ah, ọ̀dọ̀ yín yẹn hó. Ẹni tí ń pè látẹ̀ mú bọ̀, ọ̀dọ̀ yín yẹn hó. Káàtì ẹ̀rọ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan tó láyà. Wa alaikum salaam tó lọ́rọ̀ káàtó. Ṣọ́mọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní?
Náà àfáwọn dẹ̀dẹ̀ wù ẹ̀.
Ok, sọmọ Aha, ẹ jọ, ẹ má, ẹ̀yin tẹ́ ń pè lọ́wọ́ sí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ máa kú iṣẹ́ náà.
Ah, ṣé dẹ̀dẹ̀ ṣọ inú àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ wà àbí ẹ wà lójú ọ̀nà òdodo? Ẹ já mọ̀ èwo lẹ́yìn ń bẹ̀.
Àlùjọ náà òdodo.
Ojú ọ̀nà òdodo lẹ wà. Ṣé tí àfa dẹ̀dẹ̀ wùrẹ̀ ń tù yìí, ṣó bẹ́sìn lọ àbí ṣó dáa ká dákẹ́ lórí ẹ̀?
Dákẹ́, ẹ gbọ́dọ̀ dákẹ́ lórí ẹ̀ o. Àbúrò lẹ́yìn kan náà tẹ́wọ̀n bá wà dìde mọ́ lórí náà ni.
Barakallahu fikum.
Àbẹ̀lẹ̀ ọ̀gá kan bá wà kún lọ́wọ́.
Ẹ àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́ ẹ bá wa mọ̀, ẹ bá wa share life sọ́dọ̀ wọn, kọ́ tiẹ̀ wá la àwa mùsùlùmí lójú, kán wá proof mímọ̀ yẹn. Subhanallah alazim. Ẹ̀yin èèyàn, ṣe ti rí wọn? Ẹ wọ́n àpé kíní yín yẹn, ọ̀dọ́ yín yẹn ń hó. Ah, mò ń bọ̀. Brother wa Yusuf, naam, à ń gbọ́ yín, naam.
Ẹ jọ, ẹ bá wa tú challenge sí wọn kó ṣe jáde kó
A ti ń túrọ̀ ẹ̀ tipẹ́, ṣèbí call la ní kán pè wọlé tán lè pè wọlé yìí. Ẹ fẹ́ pa nìyẹn. Ṣe mirathul gharqa wal mafqud òun lè fẹ́ kó yanjú àbí kó lọ́ mọ́ yanjú ẹ, àbí gọ̀rọ̀ wáìnì? Ṣé gọ̀rọ̀ wáìnì ló lè yanjú? Ṣe ẹni tí àyà Kùránì sànà fúrigù? Ẹ wọ, ẹ má dára yín láàmú alájì. Barakallahu fikum. Náà ẹ jọ, àwa táwọn pé ẹja ṣe sùúrù náà. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, àwọn bí yín léèrè ń sìn, kí ni problem yín? Adúlọ̀ àwọn táwọn òmí lọ́wọ́ báyìí, wàlọ́ọ̀hì, ẹ á rí àwọn bíi kan méjì tí inú ọmọ bí báyìí tí ó mọ ṣépè, ó lè máa ṣépè fún rẹ̀ nínú, àbí kó ti kọ́ sí comment section kémi tẹ̀ mọ́ rí. Tó wá mọ̀ pé orí òdodo ló wà, tó dẹ̀ mọ̀ pé tó ń ṣe yẹn, tó bá déwájú ọba adẹ́dà, ó lè defend ẹ̀. Wàláhì, pé wọlé ń sìn káwá ní kí ìbínú Ọlọ́run kó bọ́ ọba adẹ́dà, kó bá ẹni tí bá ń bẹ ìsìn ọba adẹ́dà jẹ́. Astaghfirullah. Kí ìbínú Ọlọ́run kó bá ẹni tí bá ń ba ìsìn ọba adẹ́dà Allah subhanahu wa ta'ala, kó bẹ́ẹ̀ nìyẹn. Ẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ àwọn ọ̀gá yín, ẹ mọ àwọn tẹ́lẹ̀ jọ mọ́ ẹ ṣe jákujàku.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam tó lọ́rọ̀ káàtó, hayyakumullah. Naam.
Hayyakumullah.
Naam, barakallahu fikum, tafaddalu. Ẹ ra sa o.
Yóò mọ̀ rọrùn.
Àmín.
Lẹ̀lẹ̀ wá ń bú àwọn àfa wa báyìí, ṣé yẹ kẹ́ ẹ máa bú àwọn àfa wa?
Èyà àwọn afáàyín náà ń bẹ̀sìn jẹ́, wọ́n sì ń bú sábẹ́.
Ẹ máa sọ̀rọ̀ sáwọn Yorùbá level. Wọ́n bú àwọn sàhábà nàbì. Wọ́n bú àwọn tọ́jà pé wọ́n ṣiṣẹ́ rí.
Ẹ ó ní wọ́n ṣe nǹkan kan, ó ní wọ́n ṣe nǹkan kan tí àpẹlẹbẹ pẹlẹbẹ
Ẹ tún wá wò
mumu man.
Bọ́pọ̀lọpọ̀ bá wà lọ kéwú lọ́dọ̀ wọn. Wallahi lazim, ètò pọ̀jù náà ni kíbórì yahoo. Kíbórì yahoo, ìgbéraga.
Lórí òdo.
Lórí
Irọ́ lásán, òdo level.
Kọ́ máa sọ yìí pé
Irọ́ lásán, dẹ̀dẹ̀wúrẹ́ level ẹ.
Ta ni Ìmáàmù Málíkì?
Inú bu dẹ́yìn.
Ọmọ kéwú.
Kò gbọ́ lárúbáwá, kò gbọ́ dáadáa, kò gbọ́ jídòjídò dáadáa. Nǹkan fine. Ẹ ṣe ń jàre.
Àwọn tó gbọ́ lárúbáwá jìndò nìyẹn náà. Àwọn yẹn gbọ́ lárúbáwá jìndò.
Jíndò jíndò. Náà, barakallahu fikum. Ẹ no, yín tẹ́mi rí ni pé ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ tó ẹ kọ́ lórí WhatsApp. Mò ń gbọ́ yín bàbá. Àwọn ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ mò ń rí.
Ó yẹ wọn lápẹ̀lẹ́, àwọn ló yẹ kó lápẹ̀lẹ́ jù kó gbogbo ayé ọ̀hún yẹ kó máa tọ̀ wọn.
Àmọ́ bóyá ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ ló ń pè yìí, ẹja sáré gbé ẹjọ́. Àwọn tá bá ti ń pè 2 2 minutes tàbí 1 1 minute, maximum ní 2 minutes ẹjọ́. Àti ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ kan tó pé àti gba call nísìnyí more than five. Ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ kan kò tí ì join. Ẹ wà lọ, ẹ wà mọ wo fídíò lẹ́yìn mọ́ wá ṣe pé wọ́n fi ṣe yín ni. Kí lẹ sọ yìí? Hello. Naam, hayakumullah.
Hello.
Naam, hayakumullah.
Olójú ayé àtọ̀hún. Àdí debate tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ó tí àdírẹ́sì ẹ̀.
Ok, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣé ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní ẹ wá ṣe sùúrù, ẹ má gbàrọ̀. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Ṣe sùúrù ní tẹ́ mọ̀ nìyẹn. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Ẹ̀yin ẹ̀ ṣe ti ń gbọ́, ṣe ti ń gbọ́ nọ́mbà ẹ̀rí, ṣe ti ń gbọ́. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Ìwọ kan dáhùn yes or no, mi ní mímọ̀ mọ́lẹ̀ kéwù ni mí. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Ìwọ kan dáhùn yes or no, àwa làwọn fẹ́ bí ẹ léèrè béèrè. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Can you see? Ẹ lẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ó yá, ṣáàfà ni?
Ta ló ń pè ní dẹ̀dẹ̀ wùrẹ̀?
Ṣáàfà ni dẹ̀dẹ̀? O ti mọ ẹni tí mo ń pè bẹ́ẹ̀, tó bá tó bẹ́ẹ̀ defend ẹ̀. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Ẹ Ọlọ́run ní jí o mọ̀ máa lọ, ọkàn yín ò ní balẹ̀ lẹ́yìn aláburú gbogbo yìí. Èyí tán bá bí rẹ́nu yín pé wọlé sìn, ṣáàfà ni jájọ defend ẹ̀. Ẹ ní tìjú rárá ni, àfi bí ọmọ gànfẹ́ wà ló ṣe bẹ́ẹ̀ mọ̀. Mo tún ti gbé kọ́ ẹ̀. Ṣáàfà ni dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín? Ọ̀gá yín náà ló ń wò lójú screen yẹn. Ṣáàfà ni? Ṣáàfà ni?
Ṣebí wọ́n ló ń ṣe pé wọ́n ló ń bèèbù ní tí mo bí ẹ̀ ò tí ì lè ó ní láti bí mí yẹn. Ṣáàfà ní dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín, yes or no? Ọ̀gá ẹ̀ tó mọ̀ náà ṣe bóun wo program lọ́wọ́ báyìí? Ọ̀gá ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lójú screen yẹn náà ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀gá ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lójú screen, ṣáàfà ni àbólódo? O ní tó fẹ́ ọ́fà, mo ti já ìdànù ẹ̀ nítumọ̀ kankan nu ayé. Èyí tó ń bá bí irenu yín sẹ̀, gbogbo òfò orí burúkú òdo tó ń tú ìwádìí fẹ́ndì ẹ̀. Tabban lil jahli wal hawa. Ìyẹn rà dáradá yìí kàyí àwọn èèyàn ń pè wọlé, wọ́n lu ẹ̀kọ́ bí ọmọ ọ̀tá iṣẹ́ ni. Wa alaikum salam. Ìwọ tó bá bí ẹrẹ́ o, ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ ní ẹ̀ pè wọlé. Innal hadida bil hadidi yuflahu. Ẹ̀yin játijàti náà ẹ̀ kò tó bẹ́ẹ̀. Tọ́lé abáwò ìyẹn wà tó fẹ́ jẹ ní jàre. Ìwọ mùgọ́fàlì yẹn máa block ẹ̀ dànù. Tọ́lé àwọn tó fẹ́ jẹ́ ń tiẹ̀ ni kò nítumọ̀ ẹ̀fọ̀húnlẹ̀ gbẹ̀yìn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ burúkú yẹn máa block yín dànù. Tí àfa ní dẹ̀dẹ̀ wùrẹ́ oníkìjẹ́ mọ́ dárúkọ àbórí ẹ̀ dàrú òmẹ́tọ́ sọ ni gọ́fàlì òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ṣáfà ni wà ló ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ kàn wá yá aládánwò ni. À ń sọ pé tẹ́mi ẹ bá gbé tó bá ti ń bí ẹ pé ṣé àfà, wàá sọ pé àfà ni, àwàjọ wọnú mímọ̀ yẹn. Ìkẹ́ mọ́ ṣe bí ọmọ gànfẹ́ yẹn, kò sáyẹ̀, kò sáyẹ̀. Ẹ yà mọ́, ẹ mọ́ bínú, ẹ mọ́ jakoro, wọn sì bí yín rékẹ́ ní táwọn sọ rí bẹ́ẹ̀. Èyí tó bá tó bẹ̀ nu kó jáde. Èyí táwa ń sọ yìí pé odó lọkùnrin yìí ń fọ́n ká àtàìmọ̀ kan àti ìbalẹ̀ Ọlọ́run jẹ́. Tí o bá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, wá tán wá láyà. Ní táwa ń sọ yìí sí, ó dá wa lójú, ìmọ̀ sí ni. Ní játi-jàti tọ́lé àwọn onítùmọ̀ ẹ fílẹ̀, ẹjọ́ máa jẹ búrẹ́dì tiẹ̀ ń Cairo. Láti mọ̀ pé ó tó bẹ́ẹ̀, tẹ́mi ẹ gbé wá dá sí i náà. Ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ mo nídìí báyìí. Wa aleykum salam tó lọ́rọ̀ káàtó.
Assalamu alaikum.
Wa aleykum salam náà.
Ẹ dákun, ọmọ dẹ̀dẹ̀ tó bá pè wọlé, ẹ bá fún wọn ní farabalẹ̀, ẹ bá bí wọn láwọn béèrè kan.
ẹ Ẹ wọn fẹ́ dáhùn béèrè náà ni. Ẹ wo bẹ́ẹ̀ lè ṣe ń dá sí rọ̀f. Naam.
So kí wọ́n lè ráyè dáhùn rẹ̀, kí wọ́n lè mọ̀ pé àwọn òbí táwọn fẹ́ sá sí. Ẹ bá bí wọ́n pé ìyá wa Aisha lọ́dọ̀ Ọlọ́run, ta ni ìyá wa Aisha? Sẹ́ni ìkẹ́ Ọlọ́run ni àbẹ̀ nàbí ní Ọlọ́run?
Ká tún béèrè yẹn náà lọ́wọ́ wọn.
Ẹ bá wọn bí wọ́n.
Ok.
Ṣe gẹ́gẹ́ bí nísìn.
Àgbọ́yé.
Wọ́n pé Ọlọ́run máa ń sọ̀rọ̀ àbọ̀ Ọlọ́run yìí sọ̀rọ̀?
Àgbọ́yé.
Lára àwọn tó wà nítorí ẹ̀ka yẹn ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bá wọn pé ẹ sára bí gẹ̀ lárúbáwá Ọlọ́run fi sọ Kùránì kalẹ̀.
Àgbọ́yé.
Sáà bí kò sánmà lọ.
Ṣé Felix náà ló wà nù kòtò? Ṣé Felix ló wà nù kòtò? Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀, ṣé ẹ rí gbogbo àwọn ọmọ ìyá tá a bá ń ṣe live, bí ẹ ṣe máa challenge wọn ta gbangba rèé. Ẹ wá pé ìwọlé máa wá constitute nuisance. Ẹ̀yin nìkan ẹ̀yin ta ló ń dá ta ló mọ́ dẹ̀dẹ̀ wúrẹ̀? Ẹ̀yin aláburú gbogbo yìí, everybody ti mọ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Hayyakum Allah wa bayyakum.
Assalamu alaikum.
Wa aleykum salam, à ń gbọ́ yín o. Naam.
Ẹ̀rọ Sheikh, ẹ kú gbìyànjú.
Akramakumullah, naam.
Aláwọ̀ túbọ̀ máa kún yín.
Àmín.
Aláwọ̀ túbọ̀ máa kún yín lọ́wọ́.
Àmín, àmín.
À ń gbádùn yín dáadáa. Àwọn dẹ̀dẹ̀ rẹ̀ wọ́n ti kó sí wàhálà báyìí.
Barakallahu fikum. Wàhálà gidi. Wàhálà bọ́ ṣe ń defend ọ̀gá wọn ni wàhálà míì tún ṣẹlẹ̀ sí wọn. Wọ́n bọ́, wọ́n kó inú àdánwò kan, wọ́n tún bọ́ sí mi bíi mẹ́jọ tún ti wà lẹ̀ fún yín báyìí. Àmọ́ sí láwẹ́láwẹ́ ni live náà ní ti mọ challenge yín tó torí ẹ mọ bàbá torí ìtẹ̀yìn ọmọ dẹ̀dẹ̀ wẹ́ mo fi ń fi pósà yẹn síta. Agbogbo àyà ń bọ̀, ìwọ ti lọ wo tíra ní tó fẹ́ fi defend àfáà yín, wàá máa wá kó bọ̀ lójú gbangba tó bá ní sẹ̀sìn lẹ́yìn aláburú gbogbo. Barakallahu fikum.
Wọ́n lè jáde, wọ́n lè jáde. Ẹ wọ́n
Alákọ̀ọ́rí ẹ alákọ̀ọ́rí ẹ wọn àmọ́ sọ pé àdìsí kan dọ̀ yìí fù ta ló dọ̀ wá fẹ́ ó di dẹ̀dẹ̀ wù rẹ̀. Barakallahu fikum, hayakumullahu fikum, barakallahu. Ẹ ṣeun, ẹ ṣeun jàre. Ọ̀rọ̀ ẹ̀sìn tiwa kì í ṣàwàdà. Kẹ́ lọ sin mẹ́dọ̀. Ẹ̀yìn o fẹ́ sọ̀rọ̀ àdìsí ni o fẹ́ sọ̀rọ̀ anything tó bá fẹ́ sọ ọ́nú ẹ̀sìn, wàá mẹ́rin ẹ̀ dání. Fòdó ìtì tó gẹ́ over 2 hours ni mo ti ń pariwo ń sìn. Ẹ wá defend dẹ̀dẹ̀ wù rẹ̀, kò sẹ́ni tó lè jáde. Àṣẹ ẹ̀ tiẹ̀ le, àṣẹ ẹ̀ tiẹ̀ tó ń tẹ̀ ń pera yín, àṣẹ agbada lásán lẹni èpè ìbánilórúkọ jẹ́ tani bàbá jẹ́ ẹ̀yin ọmọ kìnìkan, ẹ̀yin kìnìkan wọ́n bí àwọn oníbẹ̀ gbárọ̀ tó dáwà kì í ṣe lẹ́dẹ̀. Èyí tó ń comment síbẹ̀ yẹn, nọ́mbà mi wà mẹ́, mo ti pin ẹ̀ síbẹ̀. Má pè mí lẹ́yìn program. Tó bá fẹ́ pè mí lẹ́yìn program, tó bá ti mọ̀ pé program tó ń wò, tó bá padà mọ̀ wò mí torí pé kì í ṣe live mọ́, ẹ̀hẹ́n, níjọ́ míì wàá mọ̀ wá fetí lẹ́kọ̀ọ́. Tó bá ti pa ti ju challenge yẹn síta, ìmíì tún bọ̀ lọ́túnla àbọ̀là náà kọ́nà jáde kó jíwáre. Èyí tí fídíò tó sẹ́ni sí mi á tún wá àdírẹ́sẹ̀ bíi mẹ́jọ ti wà lẹ́ already. Àmọ́ wá sí láwẹ́láwẹ́, a ní bá yín ṣe debate mọ́ torí pé ẹ̀ nítumọ̀. Ẹ wàá jáde sójú gbogbo ayé, àwa àti yín lájọ máa béèrè wa, á máa béèrè wa ń béèrè ṣé ń tọ́ga yín tú yìí, ṣé wù dẹ̀dẹ̀wù rẹ̀ ṣó lọ dẹ̀dẹ̀wù rẹ̀ kì í ṣe èbú náà. Ok, mò ń bọ̀, ẹ jẹ́ tuntun fídíò yẹn gbé wá. Ẹ ti ní dẹ̀dẹ̀wù rẹ̀ kì í ṣe èbú, kí ni wàhálà yín sìn? Ẹ̀yin aláburú gbogbo yìí, kì í ṣe èbú. Let's go, enjoy it white last. Dẹ̀dẹ̀wù rẹ̀ kì í ṣe èbú, ẹ jẹ́ ń gbé wá. Bismillah. Ṣé lálá burú ni yín ni? Àwa náà ti ready yín lẹ̀.
Amru bin Lasi, ẹ gbọ́.
Àti Abu Musa al-Ash'ari tó yà sí pé òun ni ó tutù, òun náà sì ń wá nǹkan kan, ó ní tàn máa sí nǹkan kan. Òun pẹ̀lú Amr ibn al-As wá pàdé ní kọ̀rọ̀ kan tó pàdé gbangba.
Ala kulli kulli min Aliyin wa Muawiyah
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amr ibn al-As, òun ó yọ Muawiya o tó ń wá aṣojú ọ̀gá àwọn, ìwọ náà yọ ọ̀gá rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀ tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀ lọ́nà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó affect rẹ̀ ní wákàtí sọfẹ́yìn. Ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. But Amr ibn al-As dáhíà, àwọn tó ń pè ní dáhíà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amr ibn al-As dáhíà, àwọn tó ń pè ní dáhíà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amr ibn al-As dáhíà, àwọn tó ń pè ní dáhíà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Abu Amr ibn al-As ẹ gbọ́.
Wọ́n kàn ń constitute nuisance sí comment section bẹ́ẹ̀ yẹn. Oníwọ̀ṣù wáìbù kò pé ó kò kọ́ wọlé o, ó ní gbé kọlù, ó ò pè mí náà náà. Bismillah. Wa alaikum salam tó rọra sẹ́yìn lọ́mọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó ń comment látẹ̀kan sẹ́yìn ní sà. Yéè, kò sẹ́ni tó fẹ́ kí orí ibú mọ́ rẹ̀. Abáyín dúpẹ́ fọlọ́run. Bismillah sà. Àmì o, àmì o, abáyín dúpẹ́ o. Ìkan janú bẹ̀ látàárọ̀ kó pé o. Ẹ kí ló wá dé dá pé ẹnu nìkan náà máa ń jà kiri, àtẹ̀bú àtẹ̀pè, kí lẹ rí sí i? Kí ló fà á? Subhanallah alazim. Kí ló wá ló dé? Kí ló dé tán wá ya aládánwò báyìí náà? Kí ló dé? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ìyá Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó àwọn family yín, àwọn tẹ́yìn náà bá mọ̀, ẹ máa ṣàlàyé fún wọn o. Dẹ̀dẹ̀ wúrẹ̀ fáírọ̀sì ti wà ń ta o, kò sí lóògùn. Orí burúkú ni, orí burúkú ní ìgbẹ̀yìn ẹ o, àti bínú Allah subhanahu wa ta'ala. Ọlọ́run níjà forí kò o. So bó ṣe jẹ́ nìyẹn. Barakallahu fikum. Naam. Ń pè èmi ò fẹ́ nínú ayé mi, èmi ò fẹ́ nínú ayé mi, àrùn virus dẹ̀dẹ̀ wúrẹ́nism, èmi ò fẹ́ nínú ayé. Ẹni pójú tì yín, àwa bíi 200 and plus ń wo live program lọ́wọ́ báyìí, kò lè burú tí ká mọ̀ ní dẹ̀dẹ̀ wúrẹ́ 20. Ẹ mọ̀ jápamọ́ nínú ọmọ bí yín bọ́ọ̀rọ̀ yín ó ṣe rí lálùkìyàmọ̀ nìyẹn. Ẹ̀sìn táyé rè lẹ́ẹ̀lẹ́sẹ̀ yìí. Ò bá jáde kó sọ pásùbà àdìmẹ́rin fún wa lóòótọ́, ò bá jáde kó sọ ẹ tó dọ̀ afa àdìsí èjì yàwó Aisha, káwá béèrè pé èjì wo náà fẹ́ ya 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 ẹ̀. Ìwọ tó ní kò rí bẹ́ẹ̀, àbó òkà tán. À ń sọ̀rọ̀ marriage 1400 and something years ago. Ẹ̀yin aláburú gbogbo yìí, káwọn àárọ̀ ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kan ó rọ̀ǹgì náà látàárọ̀. Wa alaikum salam tó rà kàtó hayakumullah. Níbo lẹ lọ káwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ pamọ́ sí náà? Níbo lẹ kó wọn pamọ́ sí?
Mo ní kì í sọ ustaz, kì í sọ nìkan náà, ìkan náà.
Ẹ̀yin bo lẹ lọ káwọn ọmọ yẹn pamọ́ sí iná? Àgbọ̀n yín mọ́ o. Ẹ̀yin kan pè direct, a ti fi instruction síbẹ̀, WhatsApp only, WhatsApp only, kò ní connect. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀, WhatsApp náà ni ẹ pè náà. Ẹ ṣí àrẹ fáwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tẹ́ bá mọ̀. Òdodo kì í gbọ̀n lóhùn, òdodo kì í dẹ̀ sá. Then for your information, máàdù làárọ̀ bí òun wa ń ṣẹ́ tà ń ṣe yìí, ẹ̀sìn Ọlọ́run là ń defend. Ẹ kó sì lọ. Ẹ wọ́n bú mùdírù, àwọn ta mùdírù, mùdírù ń bẹ̀sìn jẹ́ náà. You want us to keep quiet innit? Ẹ serious, ẹ serious. Àwa 256, 256, kó máa sọ ọmọ dẹ̀dẹ̀ wúrẹ́ yọ kan wàlà wáhìdà minkum kẹ́tì ẹ̀ wá jáde pé ẹ̀hẹ́n, àwa defend àfa wa báyìí. Kí n rí energy yín yẹn, energy tẹ́ fi mọ́ kọ orí burúkú tẹ́ mọ́ ṣépè fáwọn èèyàn yẹn, energy tẹ́ fi mọ́ láyà láti bà àwọn èèyàn lórúkọ jẹ́ yẹn, torí pé òdodo yẹn jó yín lára. Ẹ bá gbé pàdé mi bì, ẹ bá gbé pàdé wa. Ẹni tó bá ti tó bẹ́ẹ̀ nu yín, ó yá. You want me to share my number here? But ìwọ ni ó pé WhatsApp, fi nọ́mbà ẹ síbẹ̀, má bẹ́ẹ̀ delete ẹ padà. Onírọ̀ òfò, ẹ kàn rò bóyá kẹ̀kẹ́ mọ́ jánu kiri online. Olóhùn fẹ́ pè wọlé látàárọ̀, wá tiẹ̀ pè wọlé náà. Ìwọ tó o bá lè defend dẹ̀dẹ̀ wùrẹ̀ lálẹ́ yìí, wá tiẹ̀ ló ṣe bẹ́ẹ̀ mọ́, wàá ló ṣe bẹ́ẹ̀ mọ́.
Naam, a ní pẹ́ pajú ètò dé, 10 minutes péré lókùtà ní. Salamu alaikum.
Ẹ má bínú jàre, Ustaz.
Naam, hayakumullah.
Náà bẹ́ẹ̀ tó sí mi tọ́jú ọmọ lẹ́yìn rẹ̀.
Ẹ̀hẹ́.
Ìgbà tó ń kó àsàlátù jọ ń tiẹ̀, ó mú àwọn obìnrin lóbìnrin, yóò ní wọ́n máa mú pure water wá.
Can you imagine?
Wọ́n dà sínú òkè, wọ́n máa dà sínú òkè tán, tí wọ́n bá gbà padà, wọ́n máa gba bí owó lọ́wọ́ wọn tí wọ́n fi gbà padà. Òun tiẹ̀, ó kọ tá a fún, ó kọ tá a fún òun ni lìsánù lè kálíbù lòun tiẹ̀. Tí ànábì bá sọ̀rọ̀ kan pé báyìí báyìí báyìí, òun tiẹ̀ ọ̀nà ibi ó sì dàlúrú pẹ̀lú àwọn ọ̀rọ̀ bù ilé ìbẹ̀lẹ̀ nu ẹ̀.
Ìyá. Barakallahu fikum. Ẹ má dákẹ́ o. Sóyè ànábì ní ballighu anni walau aya. Gbogbo àwọn tẹ́yìn náà bá mọ̀, ẹ má ṣàlàyé aburú àwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ yìí. Sọ aláburú ni wọ́n o.
Ṣe rí àwọn ìyá wa tọ́pọ̀lọpọ̀ wọn ń lo àwọn àsàlátù wọn àtàwọn nǹkan kan, àfi kó kálukú bá àwọn ìyá yẹn mú kó bá wọn sòdodo ọ̀rọ̀.
Ẹ ṣeun. Ẹ já gbé pé ọmọ ìyá wa yìí. Barakallahu fikum. Ẹ já gbé pé ọmọ ìyá wa yìí. Ó kù 10 minutes tá fẹ́ lò. Tá bá rí dẹ̀dẹ̀ wùrẹ̀ tó lè tẹ́rí sí i, tí dẹ̀dẹ̀ wùrẹ̀ bá wá, a lè extend the time tá fẹ́ lò, torí àwa ti parí gbogbo ohun tá fẹ́ kí àsùbà ló kù tá à ń retí. Naam, ẹ kalẹ́ o. Wa aleykum salam tó lọ́rọ̀ káàtó. Ṣé dẹ̀dẹ̀ ṣé náà àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ lẹ́wà?
Àwùjọ bìí láì nínú ìṣètò
Ah, ah, kí tó ní kálukú fẹ́ kí orí ibú mọ́ rẹ̀ báyìí, abáyín dúpẹ́ o. Ọlọ́run má ṣe wá lórí burúkú tí ó máa takò ẹ̀sìn. Adúpẹ́ fọlọ́run. Naam, ẹnì sọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ kàtà gbọ́ lórí lecture àwọn afáwà kan.
Naam.
Kí ni ẹ̀san pé ẹnìkan tẹ́ni tó jẹ́ àmì ìmúmi Nàìjíríà tó bá kéde oṣù, tẹ́nìkan wá sọ púpọ̀ bọ̀, kí ni ìdájọ́ ẹ̀?
Ẹ bá yín Facebook yín yẹn lẹ̀. Ṣé ẹ rí i, kò sẹ́ni tí ó ṣe irú ẹ̀ àfọlódo abẹ̀sìnjẹ́ tó kàn wá tension ṣótiyé. So ẹnìkan ò dẹ̀ ní tẹ̀lé jọ ẹni àánú, ẹni òfò bíi tiẹ̀. Aha, kò dàrú rárá. Sórí bí mo ṣe ń sọ yìí, tínú bá ń bí wọ kan tó bá mọ̀ pé alẹ́ mọ́jú àwẹ̀ ẹlẹ̀ bí dẹ̀dẹ̀ wùrẹ́ ṣe ń dálẹ̀ yẹn, pé sọ pé wọlé àbí ó já ṣe debate lórí ẹ̀. So ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹni àánú ni ẹni tó bá ṣe irú ẹ̀, ẹni àánú olódo akúrí iná máa ń perú wọn nù ṣẹ̀ríà. So bó ṣe jẹ́ nìyẹn. Barakallahu fikum. Call rẹ̀ láti Ghana. Salamu alaikum. Abba Mugira, salamu alaikum. Ẹ̀yà kọ́ ni ẹ ti cut láti Ghana. Òkìkí dẹ̀dẹ̀ wúrẹ́ inú tá a máa ń sọ nìyẹn. Ó di celebrity lórí ìbàjẹ́ náà. Wàá sàlámù tó rà hayakumullah. Nọ́mbà Ghana màríkẹ́ bóòní ṣe ẹ ń gbúrò dẹ̀dẹ̀ wúrẹ́ dọ́dọ̀ yín bẹ̀ yẹn? Subhanallah. Ah, ah. Kí ni ká ṣe báyìí? Kí ni ká ṣe báyìí? Àmín o, àmín o, àmín o, àmín. Ẹ ṣeun.
Síbẹ̀ nu wọn ni gbólóhùn dẹ̀dẹ̀ rẹ ti jáde.
Ẹ nà àwa pè bẹ́ẹ̀ sí wọ́n ń ká wọn lára. Ẹ nà àwọn mú akẹ́. Àmín. Àdó àti kò dẹ iṣẹ́ kíṣẹ́ ló máa ń ṣe, iṣẹ́ kíṣẹ́ ni. Barakallahu fikum, barakallahu fikum. Nígbà tó jáde sí lákòókò bọ́ọ̀tà wa complain ni o, àmọ́ nígbà tí tọ̀hún sọ pé òun ti kọ́ òun jẹ, ah, àdúpẹ́ fọlọ́run. Àmín, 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 àmín. Àná barakallahu fikum. Ẹ ṣeun. Náà ṣe rí ntí ẹ̀yin èèyàn àwa máa ń sọ ìta gbangba rẹ̀ tí ń sọ yìí, lẹ́yìn ká máa ṣépè online ṣẹ́ àti ká máa ṣe rubbish yẹn, kò sí nǹkan kan tí wọ́n lè offer. Ẹ̀hún tẹ́lẹ̀ kọ sí bíbáyìí, anonymous participant, kò lè gbórúkọ ẹ̀ gangan síbẹ̀ nínú àwọn ẹni àdánù tó ń tẹ̀lé dẹ̀dẹ̀ wúrẹ́ ni. Ó lọ́lọ́run ló máa ba tòun jẹ́ lódidi, bó ṣe kọ́ síbẹ̀ náà nìyẹn o. Ọlọ́run ló máa ba tòun jẹ́ lódidi, àlùbáríkà kìíní kan ó kọ́ síbẹ̀. Eléyìí náà ni ó ní ṣe bí àwọn kan ló kọ́ kìíní kan ntọ́mọ̀ nìyẹn. Eléyìí ni àwọn bàbá àwọn àti ìyá àwọn lẹ́yìn keypad warrior wọn tó bẹ́ẹ̀. Òjò pàpàdà yóò gba tọmọdé etí ẹ̀ wàá dìfẹ́ dẹ̀dẹ̀ wúrẹ́ kẹ̀ níbo wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀. Mo táyé láyà o, tó bá mọ̀ kó dá ẹ lójú o, dẹ̀dẹ̀ wúrẹ́ àfáà ni. Mọ̀ bọ̀ lókè, mọ̀ bọ̀ lókè. Ẹ̀yàn mọ àlè játijàti, fake account ilẹ̀ fi ń ṣe pé tó bá wọn kan tó bẹ́ẹ̀, àfáà ni dẹ̀dẹ̀ wúrẹ́, ó ń tún ẹ̀sìn ṣe, àfáà gbogbo ayé ni, òun ló gbà wálẹ̀ lọ́wọ́ àwọn kinní kan tẹ́ ń pè tẹ́ ń lé àwọn èèyàn lórúkọ yẹn. Mọ̀ bọ̀ lókè. Ó kù 5 minutes fún yín. Ẹ̀yin aláburú, ẹ̀yin aláburú játijàti, wọ́n dẹ̀ ń pè yín lábì fúnra dáadáa ẹ̀dẹ̀ pa fún mọ́. Mùdírù ti sọ̀rọ̀, àfáà gbogbo ayé ẹ̀fẹ́ mẹ́kọ̀, inú ń bí wọn ni, wọ́n bínú mùdírù ni, wọ́n ṣe lára ìlara wo ala eish. Kẹ́ jókòó ara yín jẹ́. Alágbára ọmọ mèrò bàbá òdo, mọ jẹ́ ń gbọ́ mímọ̀ lẹ́nu dẹ́dẹ́ wúrẹ́, mọ jẹ́ ń gbọ́ mímọ̀ lẹ́nu yín mọ́. Tó àríjù báyìí lọ, adúpẹ́ fọlọ́run káwọn dẹ̀dẹ̀ wúrẹ́ ò lè wá sókè. Wọ́n mọ̀ pẹ́ sí ni wàláhì. Tọ́mọ wá sókè lẹ́yìn kan ṣépè kan dà sí rọ̀. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ engage intellectually, máa gbé ẹ sókè, wá pè, máa wá bí ẹ lè rí pé sáàfà ni dẹ̀dẹ̀ wúrẹ́. Tọ́lọ́run bá ti fẹ́ mú ẹ, ìwọ kan sọ pé àfà ni, àwàjọ wa wò pé kí ni fi mú àfà, kí ni ìmọ̀ yẹn? Àfà gbogbo ayé ni, ẹ ìmọ̀ ni, kíní kan kíní kan ni, ìmọ̀ yẹn pọ̀, masha Allah. Àfidnà já tiẹ̀ mọ̀ ṣe wá láǹfààní pẹ̀lú ẹ̀. Ìké lójú ó tì, àyèmọ̀ kan ò sì lè jókòó nílẹ̀ Yorùbá mọ́. O ò lè jọ̀gá lórí wa pẹ̀lú odò. That is it. O bá fẹ́ jọ̀gá wà á ò ní gbẹ̀yìn kùlé wọlé, o ò sì ní lu jìbìtì mímọ̀.
Wàá rìn bó ṣe jẹ́ kó rìn ni, wàá rìn bó ṣe jẹ́ kó rìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè ń bẹ̀ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí fún yín nìyẹn. Mr Ọgbọ̀nlágbà àtútù bẹ̀rẹ̀ sí sọ jákujàku yìí, á bẹ̀rẹ̀ sí sọ jákujàku ẹ̀, wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Àríjù báyìí lọ. Bóyá àwọn ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ ń wà ń bí Ọlọ́run fi ẹ̀ṣẹ̀ sìn ò tó bẹ́ẹ̀ láti wá tàmí láyà pé tí mo sọ yòó rí bẹ́ẹ̀. O lè pè fún debate lórí ní tá à ń sọ lọ́wọ́ yìí, pè fún debate lórí ẹ̀, àbí kó join mi lọ́la. Nílẹ̀ Yorùbá, ànígbà àníṣù pẹ̀lú àfáà yín, àníṣù pẹ̀lú lékè yín. Ọlọ́run sì rí, wàláhì làzim. Àmọ́ ẹ mọ́ bẹ́ẹ̀ sì jẹ́ mọ́. Nígbà tí èèyàn fẹ́ ta àwọn èèyàn láyà, àyà tó wá fẹ́ mú ọkà ó kàńkà kúkà sànú firigu, mélòó kan la fẹ́ sọ, mélòó la fẹ́ kanu eyín adípele odó àti fẹ́ ẹnu burúkú yìí ti pọ̀ jù. Ẹ kú òun bẹ́ẹ̀, wọ́n ẹ̀kẹ́yìn náà tiẹ̀ mọ́ fọwọ́ bojú náà. Àwọn kankan nu yín dẹ̀ ń pè wá lẹ́yìn, wọ́n ń dúpẹ́ pé à wàláhì àwọn ò lè sọ̀rọ̀ ni o. Ẹ̀yin kan ń pe direct call, kò lè wọlé, WhatsApp ni ẹ pé. Tó bá ń gbọ́ mi sìn, the next 3-4 minutes tó kù, pé WhatsApp. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀, ẹ ta wá. Tẹ́yìn náà bá wá tó bẹ́ẹ̀, ẹ ṣe live kẹ́ tó ní súnà láyà. Àwọn tó bá wà bẹ́ẹ̀ á pè wọlé sọ́dọ̀ yín, wà wá mẹ́rin wá tí gbogbo nta àfa yín sọ yìí tó fi bá ìsìn lọ, tó fi bá ìmọ̀ lọ, tó fi bá ìlàkàyè lọ. Ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ mú fẹ́ jọ tí wàá ti sọ ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ jọ mi ní lè gbé. Naam, sọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ ní sà wà á ní sàlám tó lọ́rọ̀ káàtó. Ó jẹ́ ká tiẹ̀ lè rẹ́nìkan tí ó tiẹ̀ kiri ẹ̀ mọ́ pé àmọ́ kàn fẹ́ manage ní mi sára wọn, but mo gbà bẹ́ẹ̀, Ọlọ́run ní járí rẹ̀. Barakallahu fikum. Kò tó bẹ́ẹ̀, wàláhì kò tó bẹ́ẹ̀, wàláhì kò tó bẹ́ẹ̀. Ntọ́ fẹ́ mọ̀ ṣe náà nìyẹn. So kọ́ mọ̀ yín dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá wọn yẹn, káwọn yẹn dẹ̀ mọ̀ ẹ̀ pa àwọn dìde náà jọ wà ní school of thought yẹn. Àwọn yẹn kàn máa fún wọn lówó ni, wọn ní tó fẹ́ fowó ṣe audio money náà dẹ̀ ní gbogbo ẹ̀. Àwọn tí ò yọra wọn, àwọn búrẹ́dì búrẹ́dì Agége tí ò yọ rẹ̀, ó ti kú jù. Kò yé mi o. Ẹ nà ìyẹn náà tún ti padà bọ́ ta ṣe àwọn pé ìyẹn náà gbogbo ń tà ń sọ kò rí nǹkan kan sọ. Àdìsí dọ́ ìfù, àdìsí dọ́ ìfù ló ń sọ, kò rẹ́ẹ̀rí mú wa. Ó tún ti ṣe fídíò kan mọ́ ní attention lẹ́ ń wá. Bóyá wọn tí ì sanwó ẹ̀ pé, wọn tí ì sanwó ẹ̀ pé nìyẹn, ó fẹ́ gba balance. Barakallahu fikum, barakallahu fikum, ẹ ṣeun, barakallahu fikum. Ẹ jọ ẹ àríjù báyìí lọ. Adúpẹ́ fọlọ́run pẹ́yìn ọmọ dẹ̀dẹ̀ wòlò lè jáde ojoojúmọ́ tá a bá ti wá ń ṣe live láwọn táyín láyà. Ṣé gbogbo àwọn short video yẹn, àwọn ò ní bá yín ṣe, àdẹ̀ ní bá yín lórúkọ jẹ́, àní parọ́ mọ́ yín. Ìmọ̀ yín náà ni ẹja fi yanjú ẹ̀. Odó àyìnmọ̀kan, ìfẹ́ ẹnu ní tó lè mú ni rí ìbínú ọba dẹ́dà ní ọ̀gá yín tù yìí ní táwa dólé lórí nìyẹn. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí ẹ̀yin ẹ wá gbẹ̀rì jáde. Fasalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ká tó máa lọ, ẹ jẹ́ kàn sáré fáwọn fídíò yẹn ká fi wẹ́ tilẹ̀, kó jẹ́ pé òun lámọ̀ bá lọ. Kẹ́yìn náà gbọ́ àwọn gbọ́kúgbọ́ yẹn àti aburú táwọn pípù ń ṣe tí wọ́n fi ń ti ọkùnrin tán tì tán tiẹ̀ ti ẹrọ mi sí, tó sì ń wọnú ìbínú Ọlọ́run lọ tí ó sì mọ̀. Bisimilah. Ọlọ́run àfi dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ tọrọ mọ́ o. Gbogbo wọn tó ń gbọ́ mi náà tó mọ̀ pé Ọlọ́run wí, ànábì wílẹ̀ sí tàbí ń ṣẹ̀sìn, Ọlọ́run ní yọrù dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ kó nu ọmọ ẹ̀, kò ní yọ jáde nu ọmọ ẹ̀. Dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹni tí bá ti ń bú sàbẹ̀, tí bá ti ń takọ àyà Kùránì, tí bá ti ń bá gbogbo èèyàn jà, tí ń fi ìfẹ́ inú àti agídí sọ̀rọ̀ tí ò sì ní ìtumọ̀ nú ẹ̀sìn, irú wọn ni wọ́n pè bẹ́ẹ̀. Ọlọ́run dákun má fi ṣàdánwò fún wa o. Wala masha Allah la quwwata illa billah. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imaman. Rabbi habli minas salihin, rabbi habli minas salihin, rabbi habli minas salihin. Wala hawla wala quwwata illa billahi aliyil azim. Yóò rí bẹ́ẹ̀ fún gbogbo wa. Ẹ ṣeun. Ká máa fi àwọn fídíò yìí ká máa fi gbádùn lọ. Salamu alaykum.
Muhammad Rasulullah.
Ọ̀sá àfa kan láyé lónìí má rò ó, gbogbo ẹnu mi sọ bíbí ń ti sàfàtẹ́ yìí wà bímí ilé ìlfàm. Mo sọ pẹ̀lú gbogbo ahọ́n, gbogbo àfa tí ń bẹ láyé lónìí tí ń lo ayé ètò ní lọ́wọ́, ọ̀sá àfa àwọn tó lè kú tí ó ní irú ọmọ mùdírù wọn ẹyọ kan tọ́lọ̀ ń fi ṣe rọ́mùsù náà nù ni. Irú babalágége yìí ó ti síbi ẹ̀, irú ọmọ bíi wọn ò lè wáyé fún gbogbo àfa wọn.
Lódodo.
Lódodo. Ah, wọ́n pè ní ọ̀rọ̀, wọ́n pè ní ọ̀rọ̀. Kọ́dà àtà àwọn àtà ń sọ̀rọ̀ yìí, àtà gbogbo wa àgbogbo àti gbogbo yín náà àti gbogbo àfa àti ń lo sàmánì yìí lọ́wọ́, ọwọ́ àrètí tó ọba kú tán, ọwọ́ àní irú mùdírù ní àlífà má, èyí ò ti kọjá, èèyàn ò lè nírú ẹ̀ mọ́.
Tọ́jú láwọn ní wọ́n láti fi sọ ọ̀rọ̀ láyé. Láti bá a ti wá kéré mọ́ ìjọ tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ bọ̀ láyé. Ẹ sọ ọjọ́ kan fún mi tí mo bínú sọ pé mo kó ọ̀rọ̀ yìí jẹ. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, kò wá padà níbẹ̀ mọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àfa àti ìgbẹ̀yẹ́lẹ̀. Níbi pé ọ̀rọ̀ yìí mo kó jẹ ìsọmọ ọ̀rọ̀ yìí ẹ̀rọ gbogbo ayé ẹ̀fọ́ orí tìmí gbogbo kó lẹ́yìn sí sọ ti ní ẹ̀ sọ báwọn ti sọ ti wọn. Torí ìdílé ọ̀dọ́ wa.
Ráyè máa ń rí ṣe pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde wá, tẹ́ bá mú wọn jáde wá, àwa kọ́ yín kíw ntẹ́ gbọ́yé ń bẹ̀, ntẹ́ mọ̀ ń bẹ̀.
Kí wọ́n gbé jáde. Mo ready fún yín gidi gan ni. Sanufrigu lakum, màá fírí pẹ̀lú yín tààrà, màá ráyè ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ó ráyè, màá rí ṣe pẹ̀lú yín pẹ̀lú mímọ̀ ni. Ẹ mú jáde.
Àyà mo ti yọ fún ìṣẹ̀lẹ̀.
Dáhíyà Amru bin Lasi ẹ̀ gbọ́ àti Abu Musa al-Ash'ari tó yá sí pé òun ni ó tutù, òun náà sì ń wá nǹkan kan.
Ayọ̀lá.
Onítànmọ́ sí nǹkan kan. Òun pẹ̀lú Amru bin Lasi wá pàdé ní kọ̀rọ̀ kan tó pàdé gbangba.
Ala kulli kulli min Aliyin wa Muawiyah
Nǹkan tá a ṣe ni pé Abu Musa al-Ash'ari, òun Amru bin Lasi, òun ó yọ Muawiya o tó ń wá aṣojú ọ̀gá àwọn, ìwọ náà yọ ọ̀gá rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, tọ̀hún dẹ̀dẹ̀wẹ̀rẹ̀, lọ́nà náà bá kó sí ní. Ẹni tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé Sayyidina Ali kò fi bẹ́ẹ̀ mètè, kò mọ ète. Àìmètè yẹn ó àfẹ́tì rẹ̀ ní wákàtí sọ̀fẹ́yìn, ibi tó bá ń lọ lòun lọ, kò mọ báyìí báyìí. But Amru bin Lasi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amru bin Lasi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. But Amru bin Lasi dáhíyà, àwọn tó ń pè ní dáhíyà làwọn eléte, àwọn tí wọ́n láwọn gbọ́nú gbọ́n lóde. Abu.